Ọlọ́run lágbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tí o fi oore ọ̀fẹ́ àtàánú tí ọ̀lọ́gbẹ́ tó lódiwọ̀n, èyí tó fi ń gbà mí nígbà gbogbo, tí o sì fàyè mi dára nígbà gbogbo, pàápàá jùlọ èyí tí wọ́n ṣe mí ní ẹni tí tayọ ní ojoojúmọ́ nínú rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé ṣe. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Èmi júbà rẹ o, mo yìn ọ́ lógo fún títóbi àtagbára nínú ayé mi, èyí fún ọwọ́ agbára àtọwọ́ ìyanu nínú ayé mi ní ojoojúmọ́, nítorí pé ìwọ ń dára rere ayọ̀ nínú ayé mi, ìwọ ń ṣe ayé mi lógo nígbà gbogbo, ìwọ sì mú ayé mi tẹ̀síwájú fún mi nígbà gbogbo, fún gbogbo àní ìgbéga ayọ̀ tí wọ́n jẹ́ kọ́mọ jẹ́ tèmi ní gbogbo láti mú mi tayọ ní gbogbo ọ̀nà. O ṣé o, Ọlọ́run ayé àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún oore rẹ àwa mọ́rìndì nínú ayé mi nígbà gbogbo. Ìwọ ọlọ́ba tó tún mọ́ mi sùn, tó tún pa mí mọ́, tó tún dá mi sí, tó tún mú mi jí ní ayọ̀ àti àlàáfíà. Ìwọ ọlọ́ba tó jà tó ṣẹ́gun fún mi ní gbogbo ọ̀nà, tó ṣe gbogbo ọ̀nà mi rere nígbà gbogbo. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ẹrù jẹjẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Aláàánú mi, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Àwí máa yẹ̀wò, mo gbórúkọ rẹ ga, mo yin orúkọ rẹ ògo, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ. Mo sọ pé kábíyèsí ọba àwọn ọba, Olúwa, Olúwa, ní orúkọ Jésù, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo yìí fún títóbi àtagbára rẹ àti àṣẹ rẹ àti ìwà láàyè rẹ àti ọ̀tún sọ̀kalẹ̀ ní àkọ́tún ní òwúrọ̀, àìfọwọ́tọ́ àti ọ̀tún Nàìjíríà ní òwúrọ̀, àì láti dára rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àì láti súre fún ẹnì kọ̀ọ̀kan wa, láti kọ́ ẹnì kọ̀ọ̀kan, láti ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní rere, láti mú kí ayé ẹnì kọ̀ọ̀kan tó gba ìyanu ayọ̀ àtàrí rẹ tó àti wọn lọ. Ògo ní forúkọ rẹ. Ní ẹ máa gbà wọ́n pé Olúwa gba èyí títí ayé ìbọn yóò sì máa gbórúkọ rẹ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 8, a kà ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 rẹ̀. Ẹ́sítérì orí 8, ẹsẹ̀ 1 àti 2. Ní ọjọ́ náà ni Ahasuwerusi ọba fi ilé Hámánì ọ̀tá àwọn Júù jìn Ẹ́sítérì ayaba. Mọ́dékàì sì wà níwájú ọba, nítorí Ẹ́sítérì ti sọ bí ó ti rí sí òun. Ọba sì bọ́ òrùka rẹ̀ tí ó ti gbà lọ́wọ́ Hámánì, ó sì fi fún Mọ́dékàì. Ẹ́sítérì sì fi Mọ́dékàì ṣe olórí ilé Hámánì. Ọlọ́run fàyè mi dára ire èyí tó kọjá òye ẹ̀dá gbogbo tí ìwọ dá. Nígbà tí Ọlọ́run bá fi ayé ènìyàn dára ire èyí tó kọjá òye àti ìmọ̀ gbogbo ẹ̀dá tí ó dá, kí lohun tí máa ń ṣẹlẹ̀? Ara ohun tí máa ń ṣẹlẹ̀, òun náà ló ṣẹlẹ̀ ní báyìí. A rí wípé àwọn kan wà tẹ́ pé wọ́n jẹ́ adìde ogun àbí ọ̀tẹ̀ sí ènìyàn nítorí kí èèyàn ó lè débi tí ń lọ ní kánkán. Àwọn kan wà tẹ́ pé gbogbo gbàkúwà tí ó bá ti ń dìde ogun sí ènìyàn, a rí pé láti máa fi múyàn tẹ̀síwájú ni dípò pé kí wọ́n máa fi mú wọn wálẹ̀. Ìtọ́ tún dàbí rẹ̀, kì yóò ṣe ohun bí kan èyí tí a ṣe sí ènìyàn èyí tí yóò lè ran ènìyàn. Ìyẹn ẹni tí Ọlọ́run bá fi ayé rẹ̀ dára ire èyí tó kọjá òye ẹ̀dá gbogbo tí ó dá. Ohun tí tún máa ń ṣẹlẹ̀ náà ni wípé kí ni a máa mú àwọn kan wálẹ̀ láti máa fi mú àwọn yẹn ga. Ìyẹn àwọn tọ́lọ́run bá fi ayé wọn dára ire tó kọjá òye ẹ̀dá gbogbo. Gẹ́gẹ́ bí a ṣe ń kíyèsí láti ọjọ́ Monday wá títí ni, a rí wípé kí ni Ọlọ́run mú àwọn kan kúrò nípò láti fi àwọn kan sípò, ìyẹn àwọn tó fi ayé wọn dára ire níbo ní àwọn ilẹ̀ àjèjì ibi tí èsì ṣe ilẹ̀ wọn. Ìyẹn ní wípé kí ni gbogbo ẹni tọ́lọ́run bá fi ayé rẹ̀ dára ire kò sọ̀rọ̀ wípé kí ni ibi báyìí ní orílẹ̀-èdè mi, kì í sọ̀rọ̀ wípé kí ni ibi báyìí kì í ṣe orílẹ̀-èdè mi, kò sọ̀rọ̀ wípé ibi báyìí ní ìlú mi àbí kì í ṣe ìlú mi, àbí ọmọ ilé báyìí mi ṣe àbí ọmọ ibikíbi tí irú ẹni bẹ́ẹ̀ bá ti dé, kí ni ohun tí ó máa ṣẹlẹ̀? Yóò máa jẹ́ orí aláṣẹ àti alágbára nígbà gbogbo, ẹni tí ó máa lékè sá ní gbogbo ọ̀nà tẹ́nikẹ́ni kò sí nílé tako àbí já wálẹ̀, tẹ́nikẹ́ni ò ní sí láti lè dá dúró àbí dí lọ́wọ́, nítorí wípé kí ni a ti fi agbára àti ẹ̀mí kan èyí tí a ń pè ní ẹ̀mí títayọ láti mọ lékè, láti mọ ta, láti mọ borí ní gbogbo ọ̀nà sínú ayé rẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ẹni tó ń fi ayé ènìyàn dára ire nígbà gbogbo. So níbi tí ó bá ti sí ìrètí fún ènìyàn, níbi tí ọkọ̀ bá ti sí ọ̀nà àbáyọmọ́ fún ènìyàn, fún irú àwọn ẹni bẹ́ẹ̀, a rí i pé ìrètí àtọ̀nà àbáyọmọ́ wà nígbà gbogbo. Ìyẹn ni pé kí ni kò sí wípé kí ni bẹ́ẹ̀ tí ń pè Kò sí pé ó jẹ́ tán ìyàn mú àbí wàhálà ń bẹ nínú ìlú fún gbogbo àwọn tó yẹ pé kí ni Ọlọ́run fa ayé wọn dára nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú àjọ ayé wọn. Tá bá wo Ẹ́sítérì, Mọ́dékàì yìí àti Ẹ́sítérì yìí, wọ́n wà ní ara àwọn tí wọ́n kó ní ìgbèkùn ní ìlú Bábélì nígbà náà. So nínú ìgbèkùn tá a ti kó wọn ní ìgbèkùn nílùú ìlú yẹn náà, wọ́n sì tún wà tí a ti pé kí ni a ti yan Ẹ́sítérì gẹ́gẹ́ bí ayaba. Bí àwọn ọmọge ṣe pọ̀ tó tí wọ́n sì jẹ́ arẹwà tó ní ìlú bẹ́ẹ̀ tí ń pè ní orílẹ̀-èdè Bábélì yẹn, tí ó jẹ́ pé kí ni ní ààfin Susan yẹn, ṣùgbọ́n àwọn Ẹ́sítérì nìkan a kọ́ wípé ó rí ojú rere lọ́dọ̀ ọba tá a sì yàn ní ayaba. Òmíràn tó dàbí rẹ̀, a rí wípé kí ni Mọ́dékàì náà pàápàá, bí Hámánì ṣe gbógun dìtẹ̀ láti gbẹ̀mí rẹ̀ àti gbogbo àwọn ọmọ Júù, àwọn Júù tó, kí ni ohun tó ṣẹlẹ̀? Ète Hámánì náà ló padà pa Hámánì, a sì gba ipò Hámánì kúrò lọ́wọ́ Hámánì, a sì padà dá padà sí fún Mọ́dékàì. Kò wá tán síbẹ̀, Ẹ́sítérì náà àwa tún mú ilé gbogbo tí ń ṣe ti Hámánì yẹn, ilé rẹ̀ pátápátá tó ń gbogbo tó ní, a tún fi jíkì Ẹ́sítérì. Ẹ́sítérì náà wá tún wá mú kíni, ó tún mú Mọ́dékàì, ó tún fi ṣe olórí gbogbo ẹ̀ pátápátá, nítorí pé kíni Ọlọ́run fi ayé rẹ̀ dára ire. Gbogbo nǹkan wọ̀nyí tí ń ṣẹlẹ̀ sí wọn ní ìlú àjèjì bí a ti kó wọn lẹ́rú, ilẹ̀ ibẹ̀ wọ́n sì wà tí ẹ pé kíni wọ́n ti ń jẹ gàba. A rí i pé Mọ́dékàì yìí ní ìlú ìkan náà tí wọ́n wà bí a ti gbé kó wọn lẹ́rú nígbèkùn yẹn, ibẹ̀ náà ló wà tí ẹ pé kíni tó ti jẹ́ igbákejì ọba. Igbákejì ọba tó bá a tún fi agbára àti àṣẹ fún débi wípé kíni gbogbo tó bá ti sọ, ọba náà ló sọ. Tá bá tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ Bíbélì, a rí àwọn kan tó ṣẹlẹ̀. A rí i pé gbogbo ìwé tí Hámánì kọ, Mọ́dékàì àti Ẹ́sítérì wọ́n ti padà lọ tún ìwé yẹn kọ padà ní ọ̀tun láti wá yí gbogbo ohun tí Hámánì kọ níbi yẹn yí padà sí ire. Kí ni tó bá tún wá ṣẹlẹ̀? Mọ́dékàì wá tún wá kọ́ mìíràn tó tún wá pa ní àṣẹ ìtọ́jú pé kíni láti jẹ́ pé kí gbogbo àwọn tí wọ́n jẹ́ Júù kí wọ́n kọlu gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá wọn, tí wọ́n sọ pé àwọn fẹ́ gbẹ̀mí wọn, ibikíbi tí àwọn yẹn bá ti dìde. Ṣùgbọ́n nítorí pé kíni ó jẹ́ ẹni tí ó ń rìn nínú ìfẹ́ tó láti ìbẹ̀rù Ọlọ́run, kíni tó sọ? Ó ní tí wọn bá ti wá bá wọn, ṣùgbọ́n kété tí wọ́n bá ti wá dìde láti wá bá wọn pé àwọn fẹ́ bá wọn fà, kí wọ́n kọlù wọn, kí wọ́n sì lọ lolo, kí wọ́n má sì dá ẹ̀mí ẹnikẹ́ni wọn sí. Tàbá sì kíyèsí nígbà tí ó dé ibì kan táwọn yẹn tí wọ́n dìde láti pé àwọn fẹ́ kọlù àwọn ará Júù, kí ni tó ṣẹlẹ̀? Àwọn ará Júù mú wọn, wọ́n kọlù wọn, wọ́n pa wọn nípakúpa. Àwọn wo ni wọ́n pa nípakúpa? Àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú, àwọn tí wọ́n kó lẹ́rú wá sínú ìlú, àwọn ni wọ́n pa àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú nípakúpa. Nítorí pé kí ni ẹni tí Ọlọ́run fi ayé rẹ̀ dára rere, ó rán àṣẹ jáde nítorí pé a ti fi ṣe olórí àti igbákejì ọba. Àṣẹ sì fìdí múlẹ̀, ọba gangan fúnra rẹ̀ ó sì gbè lẹ́yìn àṣẹ yẹn. So wọ́n pa àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú yẹn nípakúpa, gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá wọn láì kù síbi kan. Àwọn pa wọ́n tilétilé àti ọ̀nà wọn gbogbo àti gbogbo ohun tí ó jẹ́ ènìyàn wọn, kò sì lọ síbi kankan. Dípò wípé kí ó di ẹjọ́, kó di wàhálà sí wọn lọ́rùn, wọ́n tún gbé òṣùbà fún wọn ni. Kí nìdí? Nítorí pé kí ni Ọlọ́run fi ayé Mọ́dékàì àti Ẹ́sítérì, ó fi ayé wọn dára ire. So gbogbo tí wọ́n ṣe ire ní jásí, bẹ́ẹ̀ ni ìgbéga àti ìtẹ̀síwájú rere ní mú dání fún wọn. So èmi àti ẹ lónìí, a nídìí kí Ọlọ́run kó fi ayé ẹnì kọ̀ọ̀kan wa dára ire. Mo nídìí káyè kọ́lọ́run kó fi ayé mi dára ire. O nídìí kọ́lọ́run kó fi ayé rẹ dára ire, kí ayé kó lè bá mọ gbà mí níbikíbi, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ borí, láti jẹ́ pé níbikíbi tí mo bá dé, kí n lè mọ dẹni tí ó ń kórè ayọ̀, tó sì ní ìtẹ̀síwájú rere, tó sì ń jẹ gàba, tó sì ń jẹ́ aláṣẹ gẹ́gẹ́ bí ipò tí Ọlọ́run ti fi ènìyàn sí ní ọjọ́ kìíní àná nígbà tó dá ọ̀run àti ayé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹnì kọ̀ọ̀kan wa náà, bó jẹ́ kó rí fún wa ní ìdí nìyí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ ké ké Ọlọ́run, Olúwa dìde lórí ọ̀rọ̀ ayé mi. O gbọ́dọ̀ jẹ́ kó yé Ọlọ́run wípé kí ni tirẹ̀ ló ṣe. So fún ìdí èyí, kó fi ayé rẹ̀ dára ire ìtọ́kọjá òye àti ẹ̀dá ènìyàn gbogbo. Mọ́dékàì àti Ẹ́sítérì tí a fi Ẹ́sítérì tá a fi ṣe ayaba, Mọ́dékàì tá a fi ṣe igbákejì ọba, a rí i pé nǹkan tó kọjá òye àti ẹ̀dá tí gbogbo ìtọ́lọ́run dá ni. Nítorí pé kí ni wọ́n wò pé Paul jẹ́ pé kí ni àwọn tí a kó lẹ́rú, àwọn tó wá jẹ́ ẹ̀bùrẹ́ ti pé igbákejì ọba. Nítorí pé kí ni wọ́n yìí sábà fi àjèjì àwọn tí wọ́n bá jẹ́ ọmọ ìlú ìyẹn bá wọn. Ọ̀rọ̀ wọn ó tún jẹ́ ẹ̀bùrẹ́ ti pé ìyàlẹ́nu àti kàyéfì. Nítorí pé kí ni a ti torí Mọ́dékàì àti Ẹ́sítérì a pa Hámánì, àwa pa Hámánì nìkan o, a pa òun àti àwọn ọmọ rẹ̀ láì dẹ́nì kankan sí nínú wọn.
Nítorí pé kí ni? Ọlọ́run fi ayé Mordecai àti Ẹ́sírì dára ire. So wọ́n jẹ́ ní jẹ́ pé kí ni, ẹnikẹ́ni bá yọ lẹ́nu, òun àti ilé rẹ̀ ń parun sí i. So wọ́n jẹ́ pé kí ni, a kì í dá dúró, a kì í dí lọ́wọ́. Ṣùgbọ́n gbọ́ kínní kan, àwọn wọ̀nyí Ọlọ́run fàyè wọn dára ire lótìtọ́ àti lódodo. Wọ́n jẹ́ ní tá kì í lọ́nà, tá kì í dá dúró, tá kì í dé lọ́nà. Nítorí pé kí ni, àwọn náà dúró nínú ìfẹ́ Ọlọ́run, wọ́n rìn nínú ìfẹ́ Ọlọ́run, wọ́n pa òfin àti Ọlọ́run mọ́, wọn ò yà sọ́tún àbí sósì láti tọ́ Ọlọ́run mìíràn lọ láti tẹríba fún wọn. So ìwọ náà lónìí, Ọlọ́run ṣetán láti fi ayé rẹ dára ire lótìtọ́ àti lódodo, ìtọ́kọjá òye àti ọgbọ́n ẹ̀dá gbogbo èyí tí òun Ọlọ́run alààyè dá. Ṣùgbọ́n ǹjẹ́ bí ó ṣe wu Ọlọ́run láti fàyè rẹ dára rere rẹ, tó sì ń ṣiṣẹ́ tọ̀ lójoojúmọ́ láti mọ fàyè rẹ dára rere àbí láti mọ fàyè mi dára rere, ǹjẹ́ ò ń rìn lójú ọ̀nà tọ́lọ́? Ǹjẹ́ mò ń rìn lójú ọ̀nà tọ́lọ́? Ǹjẹ́ mò ń gbé ìgbé ayé ìtòwọ́ Ọlọ́run? Ǹjẹ́ ò ń gbé ìgbé ayé ìtòwọ́ Ọlọ́run? Kálukú kó máa dáhùn sí ìbéèrè nínú ara rẹ̀. So ǹjẹ́ pé tó bá kù díẹ̀ káàtó fún ọ nínú ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run, ibi tó bá ti kù díẹ̀ káàtó, tètè ṣàtúnṣe rẹ̀ kí ara rere ni èyí tí ò ń béèrè fún kọ́lọ́run kò lè fa ayé rẹ̀ dá. Àti wípé gan Ọlọ́run kò ní dúró pé kò ṣe béèrè, ṣùgbọ́n ó béèrè náà ni nítorí pé kí ni, ó ní ká ti mọ ọ̀run létí ní ti ọ̀rọ̀ àjọsọ wa. Kí ni àwọn ọ̀rọ̀ àjọsọ wa? Òun náà ni gbogbo àwọn ìlérí àti májẹ̀mú tó ti sọ pé òun ní fún gbogbo àwọn èèyàn fẹ́ rẹ̀. Èyí náà ni ọ̀rọ̀ tó ti sọ nípa pé ní èrò àlàáfíà lòun ní sí gbogbo àwọn èèyàn fẹ́ rẹ̀, kì í ṣe fún bí ara àwọn ìdí tá fi nídìí láti mọ ọ̀rọ̀ létí ni wípé má ṣe gbàgbé pé èrò àlàáfíà lòun fún mi, kì í ṣe fún bí. So gbogbo tí ń ṣe ibi wọ̀nyí kì í ṣe tèmi. So láì tí ì ṣe àtúnṣe àwọn ọ̀nà rẹ̀, a rí i pé yóò kù díẹ̀ káàtó. Ọlọ́run ò fawọ́ ire rẹ̀ sẹ́yìn láti mọ fa ayé ẹnìkọ̀ọ̀kan dára ire, ṣùgbọ́n ǹjẹ́ ibi tí Ọlọ́run fẹ́ kó wà lọ wà? Ǹjẹ́ ibi tí Ọlọ́run fẹ́ kó ṣe ló ń ṣe? Ǹjẹ́ ìgbésẹ̀ tí Ọlọ́run fẹ́ kó gbé ló ń gbé? Ǹjẹ́ ibi tí Ọlọ́run fẹ́ kó jókòó sí ló ń jókòó sí? Nítorí pé kí ni, láì jẹ́ pé ó bá jókòó níbi tó fẹ́ kó jókòó sí, láì jẹ́ pé ó bá ṣe àwọn nǹkan tó fẹ́ kó ṣe, yóò ṣòro láti mọ rí wípé kí ni, Ọlọ́run fi ayé rẹ̀ dára rere. Nítorí pé Ọlọ́run ṣiṣẹ́ tiẹ̀, ṣùgbọ́n ìwọ fúnra ara rẹ lọ jẹ́ kí nǹkan yẹn kó jẹyọ, kó wá sí ìmúṣẹ. Nítorí ibi tí ó ti wá sí ìmúṣẹ ló ní kó lọ jókòó sí. Nígbà tó bá ti kọ̀ láti jókòó níbẹ̀, ó rí wípé kí ni, gbogbo nǹkan wọ̀nyí kò lè wá sí ìmúṣẹ. Nítorí pé òun nìkan ló mọ ohun gbogbo, ló sì lágbára lórí gbogbo, ló sì láṣẹ lórí gbogbo, ló sì mọ àṣírí ohun gbogbo, ló sì mọ kí ni ohun tó kù kálukú kù láti ṣe, ìgbésẹ̀ tó kù kálukú kù láti gbé. Ẹ má ṣe ká gbàgbé Samuel nígbà tó fẹ́ lọ yan Dáfídì, tọ́lọ́run sọ pé kó lọ yan Dáfídì lọ́ba. A rí wípé kí ni, kò mọ bó ni ó ṣe rìnrìn àjò rẹ̀ láti lọ nítorí Sọ́ọ̀lù ọba tí ó gbẹ̀mí rẹ̀ tó bá fi mọ̀ pé òun lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló sì sọ fún pé rìn báyìí, ṣe báyìí, mú nǹkan báyìí, gbégbèsè báyìí. A rí pé nígbà tó gbégbèsè yẹn, ó ní àǹfààní àti lọ. Ìyẹn ni pé Ọlọ́run nìkan ṣoṣo ló mọ̀nà tó lè gbégbà. Wo, ogun pọ̀ nínú ayé, kòtò pọ̀ nínú ayé, ìdàkúté pọ̀ nínú ayé táwọn ẹni ibi tẹ̀ sílẹ̀. So ọwọ́ Ọlọ́run nìkan lọ́nà àbáyọ wà. So fún ìdí èyí, tó bá ní kó jókòó, jókòó. Tó bá ní kó dúró, dúró. Tó bá ní kó rìn, rìn. Tó bá ní sùn, sùn. Tó bá ní dákẹ́, dákẹ́. Tó bá ní sọ̀rọ̀, sọ̀rọ̀. Ohun tó bá ní kó ṣe, ó rí pé ṣe. Tó bá ti ń ṣe léyìí, ó rí pé ojoojúmọ́ ara rere tó kọjá òye ẹ̀dá tọ́lọ́run dá pátápátá láì kù ẹyọ kan, lọ́lọ́run yóò mọ fi ayé rẹ̀ dára, lọ́lọ́run mọ fi ayé mi dára, lọ́lọ́run mọ fi ayé ẹnìkọ̀ọ̀kan wa dára. Ìtẹ́ ìrírí ayọ̀ yóò sì mọ jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí tẹnìkọ̀ọ̀kan wa nílò, ìgboyà tẹnìkọ̀ọ̀kan wa nílò láti lè mọ dúró nínú ìfẹ́ Ọlọ́run, láti lè mọ rí ìyanu Ọlọ́run nígbà gbogbo, láti lè mú kí ara rere Ọlọ́run alààyè kó mọ jẹ́ inú ayé wa, láti mú ká túbọ̀ mọ rí ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ gbà àti tènìyàn gbogbo, láti mọ jẹ́ ẹni ara rere, láti mọ jẹ́ orí àti ẹni títayọ níbikíbi nípòkípò tí a bá wà, lórílẹ̀-èdè yòówù ká bá wà, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run bàbá mi ó ń yọ̀ọ̀da rẹ̀ fún wa láti ìsinsìnyí lọ àti títí láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ agbára àṣẹ tí wọ́n tún rán sínú ayé mi láti lè bá mi sọ̀rọ̀, láì jẹ́ kí n mọ̀ wípé kí ni ìwọ sì wà pẹ̀lú mi. Èmi ní kí n kíyèsí ọ̀nà mi láti lè mọ ṣàtúnṣe ibi tí mo bá kù sí, kí àrà rere tí ìwọ Ọlọ́run ti ṣètò fún mi láti mọ fẹ́ mi dáa kó lè mọ para nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára nínú ayé mi, fún ẹ̀kọ́ ọ̀rọ̀ ibi tí wọ́n tó fi kọ́ mi, tí wọ́n tó fi láti fi ṣí mi níyè, láti fi mi lọ́kàn balẹ̀ pé ìwọ ṣì wà pẹ̀lú mi nígbà gbogbo, àní láti mọ jẹ́rìí agbára tí ó bẹ̀rẹ̀ nínú ayé mi, láti mọ fàyè mi dára ìrírí ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó léwọ̀ nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Àní ọwọ́ mi ló kù sí, àní láti kíyèsára, láti kíyèsí ọ̀rọ̀ mi, láti wo ibi tí mo bá kù sí, láti ṣàtúnṣe rẹ̀. Bàbá, mo mọ̀ ọ́ lóore, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí pé oore ńlá ni èyí o, èyí tí ìwọ Ọlọ́run bá mi sọ̀rọ̀, tí ìwọ Ọlọ́run kọ sí mi nígbà gbogbo, láti mọ ṣàtúnṣe ọ̀dọ̀ mi, àní láti mọ ibi tí mo kù sí, àní láti Mọ̀ pé àìní láti mọ farahàn mi nígbà gbogbo pé ìwọ sì bẹ pẹ̀lú mi, àì láti mọ fi mi lọ́kàn balẹ̀, àì láti mọ jẹ́rìí agbára àti ìwà láyé nígbà gbogbo ayé mi nípa fífa ayé mi dára rere. Olúwa, o ṣé. Ológo jùlọ, o ṣé. Olóore ọ̀fẹ́, o ṣé. Ibi àti mo sọ wípé o ṣé. Mímọ́ mímọ́, ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọ̀dọ̀ bá àwọn ọba, ẹrù jẹjẹ bàbá ọmọ ṣé o, mo gbogbo ní forúkọ rẹ. Ẹrù jẹjẹ ọmọ ṣé o, èyí ní forúkọ rẹ. Èmi bá bẹ̀rẹ̀ ọmọ ṣé o, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo títí ayé lèmi ọmọ yìí ọ àti mo àti mo fọpá yàtọ̀ forúkọ. O ṣé, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àwọn èso rere èyí tí ẹ̀kọ́ rẹ wọ̀nyí yóò so nínú ayé mi, fún iṣẹ́ ìgbàlà àti iṣẹ́ agbára mìíràn èyí tí ó ṣe nínú ayé mi, fún tẹ̀síwájú àti fún ògo àti ìlógo rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé o ṣé. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èmi àdé mọ́ bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn èyí fún ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n tún fi kọ́ mi tó ti fi gbọ́ mi lówùúrọ̀ yẹn, àní fún bíbọ́ tó bọ́ sí tó jẹ́ kó bọ́ sílẹ̀ nínú ayé mi, àní fún àwọn parere èyí tí ó là nínú ayé mi, àní fún àwọn èso rere tí ó ṣe nínú ayé mi, fún àwọn iṣẹ́ ìgbàlà tó lógo tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó dùn tí ó ṣe nínú ayé mi, àní fún gbogbo tí ń ṣiṣẹ́ ìràpadà ńlá tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó dùn tí ó ṣe nínú ayé mi. Mo mọ̀ yìn ọ́ lógo bàbá, mo yìn ọ́ lógo ọmọ, mo yìn ọ́ lógo ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ológo jọ, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Èmi àìdè mọ́ bẹ̀rù, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ. O ṣé o, bàbá ọmọ ẹ̀mí mímọ́, fún ẹ̀kọ́ rẹ bí ètò ẹ̀sìn pọ̀ bí jẹ́ pé àní o ti bọ́ sílẹ̀ nínú ayé mi, àní ó sì ti dín gbogbo yóò sì tún mọ ṣùṣù rere nígbà gbogbo. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní èmi wọ́n ti bẹ̀rẹ̀ sí gbẹ́nu, èmi náà ti bẹ̀rẹ̀ sí gbẹ́nu rẹ, ayé mi sì kú bẹ̀rẹ̀ sí kún fún àrà ire iye àtọ̀ àgbà àti ìgbéga àti ṣelógo lọ́lọ́dún ní gbogbo ọ̀nà. O ṣé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ní ògo ní forúkọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé, Ọlọ́run ayé, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé, àtòbíjọ, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Títí ìbí ọmọ tí mo gbé orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kan sára sí ọ, Ọlọ́run ayérayé, fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, ìjẹ́ pé kí ni ó ti fi mú kí ayé mi kó gbà yí padà rere, ara rere, ògo rere tuntun mìíràn tó ta tó lóbi jùlọ. Ìjẹ́ pé láti àkókò yìí lọ, èmi bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ìgbèkùn àti ibi ìtó jẹ́ pé àní ire ayọ̀ ó sì bẹ̀rẹ̀ sí di tèmi ní gbogbo ọ̀nà. Láti gbogbo àní mo dẹni tó bẹ̀rẹ̀ sí ní gbáre ìgbéga àti ìbùkún àti ṣelógo pátápátá. Bàbá, gba ọpẹ́ àti mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ bàbá mi, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Àjùlọ bàbá mi, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi kọ́ mi tó ti fi gbọ́ mi lówùúrọ̀ yìí, èyí tí o sì mú kọ́ lápá nínú ayé mi, àní láti gba ayé mi kó bàbá kó gbogbo tí ń ṣe ògo ègó èpà àti gbogbo tí ń ṣe ìgbèkùn gbogbo pátá, iye òru èyí ògo òwú kò jẹ ìjẹ́ pé àní láti àkókò lọ ayé mi bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú fún rere. Bẹ́ẹ̀ ni ìgbà rere ọ̀tún ó bẹ́ẹ̀ dé bá ayé mi sẹ́. Ayé mi ò tún bọ̀ ìkúdà má tún ṣe mọ́, ṣùgbọ́n àní ìtẹ̀síwájú rere, àìdàgbàsókè rere, ara rere láti tẹ̀mí wá, àní ó bẹ̀rẹ̀ sí bọ̀ yóò bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi sẹ́. Oore gbogbo pátá àní ó bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe nípa ẹ̀ṣẹ̀ àti ẹ̀kọ́ rẹ tí o tún bàbá mo mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi. Èmi gbọ́rúkọ rẹ ga, Ọlọ́run ayérayé, bàbá mi mímọ́, àní fún agbára àti àṣẹ ẹ̀kọ́ rẹ tí wọ́n fi kọ́ mi láti mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́ rere. Ìjẹ́ pé ayé mi ò tún mọ̀ jíjẹ́ ìkorò àti ìjákulẹ̀ àti àròsì mọ́, ṣùgbọ́n ara rere àti tó ga tó tóbi jọ àní ọdún bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi. Mo jẹ́ ẹni àrà, ẹni ọ̀tọ̀, ẹni rere, ẹni títayọ, ẹni lékè sà níbi gbogbo. Ìjẹ́ pé níbikíbi tó bá wà àṣẹ àyè bẹ̀rẹ̀ sí gbà mí fún rere. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe. Ológo mo sọ wípé o ṣe fún títóbi agbára rẹ àyè láti mú tó fi tó láti tó ti bẹ̀rẹ̀ sí fi láyé mi kọjá báyìí, àyè tó ti bẹ̀rẹ̀ sí mú akáyè mi kọ́ mo tẹ̀síwájú fún rere láti mọ̀ fọ̀ nínú ògo nínú nínú títóbi ọlá rẹ. O ṣé, bàbá ọmọ mímọ́, ìyìn ògo ọlá àti pẹ̀lú forúkọ rẹ títí lè bí ọmọ yìnyín o, bàbá ọmọ mímọ́, ìtòrí pé kí ni àní àṣeyọrí bẹ̀rẹ̀ sí di tèmi báyìí, ìtẹ̀síwájú bẹ̀rẹ̀ sí tèmi báyìí, oore gbogbo àní bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́ níbikíbi, àyè bẹ̀rẹ̀ sí gbà mí fún rere láti mọ lékè, láti mọ láti mọ jó, láti mọ já, láti nípa agbára àti àṣẹ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú ni mo béèrè fún, àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, wá sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣàṣírí ẹ̀ṣẹ̀ mi nu, Olúwa, dá mi láre. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nu, Olúwa, dá mi láre. Olúwa, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àánú o, àánú rẹ ni mo béèrè fún láti ọ̀dọ̀ bàbá ní orúkọ Jésù. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, wá sọ mi di mímọ́. Àní àwáwí kankan ò sí fún mi tí mo fẹ́ ṣe ju pé bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa kó sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ìṣàṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní orúkọ Jésù, fún ògo àti ìlógo rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣe mi, Olúwa sọ mi di mímọ́. Ní orúkọ Jésù, àti fún ògo àti ìlógo rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí pé ìwọ àní ìwọ nìkan lọ́lọ́run tó lódodo, ọba tó ń dáríjì ni nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú, nítorí ṣe ìfẹ́ àtàánú tó bá tó ti, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àfúrà fún ògo àti ìlógo rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára ire lójoojúmọ́, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú, èyí yòówù kó wù tá a kọ nípa mi, èyí tá a ti kọ àbí tí tá a ń kọ nípa àbí tá a tún mọ́ kọ nípa mi. Olúwa, fún ibi, fún ìnira, fún wàhálà, èyí yòówù kó wù tó jẹ́ gbogbo tó jẹ́ ibi tá a kọ nípa mi, àti ohun tá a fi kọ́, àti ohun tí wọ́n kọ, àti ibi tí wọ́n kọ sí, àti àwọn tí wọ́n kọ, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo nǹkan tá a yà kún ó di píparẹ́. Ìrìbọmi tuntun ayọ̀, Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára ire, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kan ìní àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àní lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo tí ń ṣe tẹ̀ pátápátá, ó yá kó di aláìlágbára, àní tó ti kàn mí, ó yá kó di bíbàjẹ́ pátápátá. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn nífa. Ìwọ Ọlọ́run àrà tó ń fa ayé mi dára ire, àní kí ni gbogbo tó lè wà nínú ayé mi tí kò fògo àti fún Ọlọ́run, tí inú Ọlọ́run dùn sí, ó yá kó di fífà tuntun gbogbo gbogbo kúrò nínú ayé mi láì kùn síbi kankan. Èyí yòówù kó wù kó jẹ́, ayérayé, àní kó di fífà tuntun gbogbo kúrò nínú ayé mi, àní láì kó ohunkóhun kan, àní ọ̀kan wò ti gbọdọ̀ rí àyè ayé mi mọ́. Olúwa sọ mi di mímọ́ pátápátá. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù ní ọ̀sán yá ṣe fún mi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára rere. Ó bẹ́ẹ̀ ti pé ìdáláre àti jẹ́ kí bẹ́ẹ̀ rí ìdáláre rẹ gbà ju àtiwá lọ. Wọ́n tó bọ̀ dá mi láre ju àtiwá lọ. Kí tó bọ̀ dẹ́ ìdáláre ju àtiwá lọ. Níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà, ní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà, tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù yá ṣe fún mi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára rere. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àti ṣelógo rẹ àti ti ènìyàn gbogbo, ó yá kí túbọ̀ mọ́ rí wọn gbà ju bí mo ṣe rí wọn gbà lọ. Kí ẹ̀rí ayọ̀ ògo mi, ó yá kó túbọ̀ búrẹ́kẹ́ ju bó ṣe búrẹ́kẹ́ lọ, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àrà ire, ìwọ Ọlọ́run ayérayé o, ẹni pé ó béèrè fún ìrìbọmi ọ̀tun lẹ́ẹ̀kan sí ní òní. Àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀, àìnú ẹ̀jẹ̀ Jésù, bàbá, sọ̀ ṣe fún mi lẹ́ẹ̀kan sí orúkọ Jésù Kristi. Àì gbogbo tí ń ṣàkọsílẹ̀, gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi búburú àdára gbogbo, èyí ò kóhun tá a kọ nípa mi. Ó yá, àríkọ́ bẹ̀rẹ̀ sí di píparẹ́ báyìí. Àti ohun tá a kọ ni o, àti ohun tá a fi kọ́ ni o, àti ibi tá a kọ sí ni o, àti àwọn tí wọ́n kọ ni, àti ẹni tí bẹ́ẹ̀ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ní orúkọ Jésù Kristi, àkí wọn kó rẹ̀ sí di píparẹ́ báyìí. Àì ìwọ Ọlọ́run àrà ire o tó ń fa ayé mi dára ire lọ́tun lójoojúmọ́. Àìnípò ògo àti ológo rẹ, àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo yóò kó tí a kọ nípa mi sẹ́. Àní gbogbo tí ń ṣe ń tẹ́ gbogbo tá a fi kọ́ àti ibi tá a kọ́ sí àtàwọn tí wọ́n kọ́ àti ohun tí wọ́n kọ́ àti ẹni tí bẹ́ẹ̀ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́. Ní orúkọ Jésù, ìyá gbogbo kí wọ́n di píparẹ́ báyìí. Ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di píparẹ́ báyìí. Ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di píparẹ́ báyìí. Ayérayé o, Olúwa, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù yá ṣe fún mi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára ire ní orúkọ Jésù Kristi. Ó yá, àríṣẹ́ kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàdé àwọn ibi Sátánì àtàrí kérékéré. Èyí ó kó wù kó jẹ́, ó yá bàbá, àìlórí ayé mi àti ogun tí ṣe tèmi àti iṣẹ́ mi àti ọ̀nà gbogbo, àríkò gbọ́dọ̀ ní pàtì agbára. Ó yá, fi àjùlọ àti tóbi rẹ hàn. Àríkò gbọ́dọ̀ ní pàtì agbára. Fi tóbi àti wà láàyè rẹ hàn. Àríkò gbọ́dọ̀ ní pàtì agbára ṣe. Ọlọ́run àrà ire tó fáyé mi dára ire nígbà gbogbo, Ọlọ́run àgbogbo tó jẹ́ àwọn ogun lọ. Àní ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ ní pàtì agbára lórí àmì ìjẹ́ àárín ọ̀kan mi tó jẹ́ ìjì nípa àti tó jẹ́ kíkan mi àbí ohunkóhun ṣe tèmi náà. Ó yá, ní orúkọ Jésù, yá kó sì fàtí kò sì bàjẹ́ pátá, kó sì jíjọ ohun tó láì kò sí ibi kankan. Ọlọ́run àrà ire, àní mò ń tẹ́ odò orúkọ Jésù, ìrìbọmi tuntun àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi ní a ṣe fún mi ní àkọ́tún.
Ìrìbọmi tuntun àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi sẹ́. Ìwọ Ọlọ́run àrà rere tó ń fi ayé mi dára rere nígbà gbogbo, àìwádìí ayé mi, rídìí ayé mi, kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run àti inú Ọlọ́run ṣe, àní tí yóò jẹ́ ìfẹ́ ìwọ Ọlọ́run àrà, ó yá kó di fati gbogbo kó lu ayé mi, kó ti di rúrú dànù tó rú, àní kó di fífọ́ dànù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, kó lu ayé pátá láì kù síbi kan, kó di rúrú dànù tó rú pátá. Bàbá, àníkáyé mi kó sì di mímọ́ pátá fògo rẹ, àní sọ mi ní mọ́ pátá, àní fògo àti fún ilé ògo rẹ, ìtọ́ pé tìrẹ lèmi ṣe, ìwọ sì dàbí láti máa jẹ́ ìdùnnú fún àtúnwò àmúyangàn fún Ọlọ́run alààyè ni. Olúwa, àní fẹ́ fún gbogbo tí òfògo àti fún Ọlọ́run tí inú Ọlọ́run tó wà nínú ayé mi, ó yá kó di fàtí gbogbo kúrò ayé mi, àní kó sì rí àkójì tó ní tó pátá, àní kó di fífọ́ dà pátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yìn tó ṣe ayé mi kó sì mọ́ pátá fún ògo àti orí aṣọ mi nípa ní orúkọ Jésù Kristi. Mo kẹ́ o, mo ń tẹnu mọ́, àní orúkọ Jésù Kristi, ìrìbọmi tuntun àyè inú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi ṣe. Ìrìbọmi tuntun àyè inú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára rere, tí gbogbo agbára rere tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, àní gbogbo ọjọ́ àìmí níwájú ẹni kéwù kèé wà ní gbogbo ọjọ́ àìmí. Ó yá, àní wọ́n túbọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Àìjẹ́ kí wọ́n rí dáláre gbà bó ṣe gbàgbọ́. Jẹ́ kí mo túbọ̀ jẹ́ ní dáláre bó ṣe jẹ́ ní dáláre lọ. Àìjẹ́ kí túbọ̀ dá mi láre ṣe gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìjẹ́ kí túbọ̀ jẹ́ ní dáláre bó ṣe jẹ́ ní dáláre lọ. Àìjẹ́ kí túbọ̀ dáláre gbà bó ṣe rí gbà lọ. Níbi gbogbo yòókù kí ni wà ní gbogbo ọjọ́ yẹn gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo dásìkò gbogbo níwájú ẹnikẹ́ni yòókù òwò jẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mò ń tẹnu mọ́ o, Olúwa, ìrìbọmi tuntun àyè inú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, yá ṣe fún mi sẹ́ ní orúkọ Jésù ní àkọ́tún. Agbọ́ ṣe ìrìbọmi tuntun àyè fún mi ní ẹ̀jẹ̀ Jésù ní àkọ́tún sẹ́. Bàbá, ìwọ Ọlọ́run àrà tó fayé mi dára ire pẹ́tẹ́gbàgbà tó fi jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ó yá, àrí ìrànlọ́wọ́, àrí àti oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìgbéga àti ìṣòro àdọ́là ìdáláre rẹ àti ìdáláre àti ìbùkún rẹ àti ìgbéga rẹ àti tí ènìyàn gbogbo pátápátá. Olúwa, kí túbọ̀ bọ̀ ní wọn gbàjú àti wọn lọ. Àìrí gbogbo kí túbọ̀ ní wọn àti wọn lọ. Àìkó túbọ̀ wọlé tọ̀ mí wá láti ibi gbogbo wa gẹ́gẹ́ láti gúúsù àti wá ìlà oòrùn oòrùn wa ní orúkọ Jésù. Àìkó túbọ̀ wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù Kristi. Ó yá, àní orúkọ Jésù Kristi, ayé mi kó túbọ̀ kún fún àrà ire àti bó ti pẹ́ lọ. Ìgbéga rẹ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ìtẹ̀síwájú kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ẹ̀rí ayọ̀ ògo mi kó àbẹ̀rẹ̀ tí mo ṣe bẹ̀rẹ̀ lọ. Olúwa, àníṣe ànító àníṣe pàdé àkùnrin oṣù rere kó bẹ́ẹ̀ jẹ́ pé mo ṣe jẹ́ tèmi lọ. Ní orúkọ Jésù, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù nínú ẹ̀jẹ̀ Jésù. Ọ̀yá, àní yóò oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ìgbéga àti àti ìbùkún àdálà rere àti tènìyàn gbogbo yá kí bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ayé mi àní kó túbọ̀ gbọ́ ikú àti ìṣàtìṣẹ́ mọ́. Àní ògo ayé mi kó túbọ̀ tàn bó ṣe lọ, kó túbọ̀ bó ṣe lọ. Ọ̀yá, túbọ̀ gbé mi lẹ́kọ̀ọ́ àtúgbò mi bó ṣe lọ. Ní gbogbo agbára tó fi jẹ́ ìwọ Ọlọ́run àrà yìí tó ń fa ayé mi dára rere lójoojúmọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Èyí tí ayé mi ò fi mọ kún fún àrà rere ní ojoojúmọ́. Èyí tí èmi ò fi mọ lékè sá nígbà gbogbo. Èyí tí èmi ò fi mọ tayọ sá nígbà gbogbo. Èyí tí ayé ò fi mọ gbà mí nígbà gbogbo níbikíbi tí mo bá wà, láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ fún rere, láti mọ pọ̀ ní ògo àti ìbùkún àti ọlá àti ẹwà rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àrà ire èyí tó ń fa ayé mi dára ire lójoojúmọ́. Ó, àní ta ni Ọlọ́run lẹ́yìn rẹ kò sí. Ìdí mo ṣe ké o, Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nítorí pé ìwọ ni Ọlọ́run alágbára, lẹ́yìn rẹ kò sí alágbára kankan nímọ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi máa gbé wọ̀ mí lódidi. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi máa gbé wọ̀ mí lódidi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọ̀yá, àní wá gbọ́ fàyè mi dára ire ju bó ṣe fàyè mi dára sílẹ̀ lọ. Olúwa, ayé mi kó túbọ̀ kún fún ìyanu bó ṣe kún fún ìyanu lọ. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní láti ibi gbogbo wá, Olúwa, àìkí bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀. Àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere. Àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ tayọ. Àní níbi gbogbo bàbá ọmọ ẹ̀mọ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà ọba ti bẹ ní ọ̀run, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu àti àrere rẹ, ìgbéga tẹ̀síwájú rere rẹ. Ayé mi ò tún gbọdọ̀ bọ ìkorò, ìdààmú àtúnṣe àtiṣe kankan mọ́. Bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́, ayé mi kó túbọ̀ kún fún àrà rere, àyè tó ga tó lógo jùlọ. Àyè kó túbọ̀ kún fún ìyanu rẹ tó ga tó lógo tó tóbi jùlọ. Àyè kó túbọ̀ kún fún ìtẹ̀síwájú rẹ tó ga tó lógo jùlọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ayé rẹ bàbá gbé wọ̀ mí lódidi. Fi àjùlọ àti tóbi agbára rẹ hàn ní ayé mi. Jẹ́rìí wà lẹ́nu, kún fún ẹ̀mí àti agbára rẹ, kí ayé kó túbọ̀ ní ìtẹ̀síwájú bó ṣe ní ìtẹ̀síwájú rere lọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Ọlọ́run. Gbé wọ̀ mí lódidi. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ̀tun. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fi ayé mi dára ire. Ọ̀yá, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kébì túbọ̀ mọ jẹ́ orí níbikíbi yòówù kó wù kí n lè wà kí n lè dé láyé. Àní kí túbọ̀ mọ jẹ́ orí ìtẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀. Kí túbọ̀ mọ jẹ́ ẹni tí tayọ tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀. Àní kẹ́yìn túbọ̀ mọ gbà mí fún rere Níbikíbi ó kọ̀ wá ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, àní kí n má sì bá wọn mọ ohun tí ń jẹ́ òṣì àti ìṣẹ́ àti ìpọ́njú àti ẹ̀gàn mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Baba, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún lákòókò, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run àrà ire tó fa ayé mi dára ire ní ọ̀tun ní ojoojúmọ́ ṣe. Mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára rẹ tó fi kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Ayé mi kó túbọ̀ kún fún ìyanu àti tóbi àti agbára ju àtẹ̀yìnwá lọ. Ó kó túbọ̀ kún fún àrà rere ju àtẹ̀yìnwá lọ sẹ́. Bàbá, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ibikíbi tẹ̀sán mẹ́ta, ọ̀yà àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi sẹ́. Àní pé gbogbo agbára tó fi jọ́ lọ́run wa, àní orí àti ẹni títa akéwì tó mọ̀ jẹ́ nígbà gbogbo. Ó ire ayọ̀ gbogbo, ọ̀yà kó túbọ̀ tó mi lọ́wọ́. Àní kún fún ẹ̀mí àtagbára àti tóbi àtagbára sẹ́ àti ẹ̀mí mímọ́ rẹ tọ́ka tó ìjọ ojú àtẹ̀yìnwá lọ. Olúwa, àní kébè jẹ́ ní tó ń lékè sà, àṣùgbọ́n tẹ́nìkan ò lè mú wálẹ̀, ẹnikẹ́ni tẹ́nìkan ò lè dá dúró àbí yọ lẹ́nu ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ, àní ìtẹ̀síwájú tó ga tó lógo tó tóbi jọ tó lè pẹ́ tó yà kó tó bọ̀ jẹ́ tèmi ti bu agbára ní tó fi jọ lọ́rùn. Mo ń béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti ọ̀rọ̀ bàbá ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Gbogbo ọ̀nà tó bá fi ń jọ lọ, yà kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Èmi àdé ìmọ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti mo béèrè fún, yà gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Jẹ́rìí wàhálà ẹ̀rọ ẹ̀mí àtọ̀ kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Ayé mi kó túbọ̀ kún fún ògo àti ológo rẹ. Àní tẹ̀síwájú rẹ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi. Ìgbéga rẹ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àní àlàáfíà, ìgbàlà, ìgbéga, ìbùkún rẹ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi. Tí gbogbo tó fi jọ́ lọ, yà kún mi fún ẹ̀mí àtagbára rẹ sẹ́, Olúwa, ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àrà ire, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí ayé mi kó kún fún àrà ire tó ga tó tóbi jọ tẹ́lẹ̀gbẹ́ tó níwọ̀n ju tàtẹ̀yìnwá lọ. Láti àkókò yìí lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ó yá, kí n bẹ̀rẹ̀ sí gba ìgbéga ọ̀tun rere, èyí tí kò lè yí ẹ̀dá alààyè kankan, èyí tó kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye ẹ̀dá gbogbo. Kí n bẹ̀rẹ̀ sí ní ìtẹ̀síwájú rere ayọ̀ mi, ìyẹn pé ìgbà ọ̀tun rere kọ́bìnrin náà gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Mọ́dékàì, nínú ayé Ẹ́sítérì nígbàanì, Olúwa wá ṣe nínú ayé tèmi náà. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí ìtàn ayé mi kó gba ìyípadà rere pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Ìtàn ayé mi gba ìyípadà rere lóòótọ́ àti òdodo, nítorí pé nígbà kan ni mò ń sùn káàkiri lẹ́sẹ̀ gírí, ibi tí ilẹ̀ bá bá mi, ibi tí ilẹ̀ bá sùn bá mi náà ni mò ń sùn. Ìgbà kan mò ń yanu sátẹ́gùn láti mọ fi atẹ́gùn sóúnjẹ. Ìgbà kan ni mò ń wá kìsà tí mò ń rìn káàkiri láì ní bàtà. Ọlọ́run ló jẹ́rìí títóbi agbára rẹ̀, èyí tí mo fi kúrò ní ipò yẹn tí mo fà ní ipò tó yẹn. Ṣùgbọ́n ibi tó kù sí náà, Ọlọ́run kan náà ló tún lè jẹ́rìí agbára láti fi ayé mi dára rere. Ìdí ni ìmọ̀ títí ẹ, èmi sọ nípa títí mi. So, fi ìtara ké pe orúkọ Jésù Kristi. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti àkókò yìí lọ, kí ayé mi kó túbọ̀ kún fún àrà rere tó ga tó tóbi jùlọ, gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Ẹ́sítérì àti Mọ́dékàì, èyí tí wọ́n sì di ẹni tó wà ní ipò àṣẹ àti ẹni títayọ, tí wọ́n nílé àjèjì, tí wọ́n tún di aláṣẹ àti olórí àti ẹni ìbùkún fún lọ́pọ̀lọpọ̀. Olúwa, wá fi ayé kún mi fún ẹ̀mí àti agbára, káyé tèmi náà kó gba àrà rere èyí tó ga tó tayọ jùlọ ní gbogbo ọ̀nà, kí ibẹ̀ ṣe jẹ́ olórí àti aláṣẹ àti aláìnító, aláìníṣẹ́kù lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún ní àkọ́tún, ó yá gbé wọ̀ mí lódidi. Ìwọ Ọlọ́run àrà ire èyí tó ń fa ayé mi dára rere nígbà gbogbo ọjọ́ gbogbo. Ìwọ Ọlọ́run alágbára tó ń fi ayé àwọn àyànfẹ́ dára nígbà gbogbo. Iná ẹ̀mí mímọ́ àti agbára lákọ̀tún ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Tẹ̀bí ìwọ àyìn lọ sá fi ayé Ẹ́sítérì dára rere àti Mọ́dékàì dára rere, àyìn ní ilẹ̀ ìgbèkùn bí a kó wọn ní ìgbèkùn láti sọ wọn di orí àti àṣẹ àti alágbára. Ó àyìn tó ta tó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ fún oríire gbogbo gbogbo. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, tí gbogbo agbára tó fi jẹ́ orúkọ Jésù Kristi. Yóò tàbí wọn ayé mi kó túbọ̀ kún fún àrà rere rẹ, àní kó túbọ̀ gba àrà rere ọ̀tun àti wá lọ, àní gbígbéga, àní kébẹ̀ ọmọ tẹni gbígbéga bá ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, títayọ, àní kébẹ̀ ọmọ títayọ ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi, àní ìgbà ọ̀tun rere, àyípadà rere kó túbọ̀ dé bá ayé mi àti wá ní orúkọ Jésù Kristi, àní àyè kó bẹ̀ sí gbà mí gbà gbogbo àti wá lọ ní àti mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi, ohun rere ayọ̀ gbogbo yá kó bẹ̀ sí wọlé tọ̀ mọ́ láti bí wá ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, àní orúkọ Jésù Kristi, lákòótọ́ yá gbé wọ̀ mí lódidi, àní lákòótọ́ yá gbé wọ̀ mí lódidi, ayé mi kó túbọ̀ gba àrà ire ayọ̀ látòkè Tẹ̀mẹ́ wa àní èyí tó kọjá òye àti ẹ̀dá gbogbo tí ìwọ Ọlọ́run àìdá ni Olúwa, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ, ìgbéga àti ìdàgbàsókè rere àti ìtẹ̀síwájú rere, àní ìrànlọ́wọ́ láti gbogbo àní kó túbọ̀ gbé wọ́n tọ̀ níwájú àti wá lọ, ìgbéga àti ìbùkún rẹ̀ kó túbọ̀ jẹ́ tìmọ̀ jẹ́ tìmọ̀ lọ, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní kí ó túbọ̀ bọ́ lékè tó mọ̀ ta kí ó túbọ̀ gbòòrò fún rere ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbogbo lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbogbo lódìdí. Ayé mi ò túbọ̀ wà bákan náà mọ́, lójú kan náà mọ́. Ó yá, ìgbà ọ̀tun rere, ó yá, kó bẹ̀rẹ̀ ní ayé mi ní orúkọ Jésù. Kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tí àtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ, láti máa kọlù, láti máa lọ̀lù, láti máa jóru tẹ́rútẹ́rú. Gbogbo ohun tó wà nídìí ọ̀rọ̀ ayé mi, àbí gbogbo ohun tó wà nínú ayé mi, ohun gbogbo tí mo mú pọ́n ìrìnàjò ayé mi, tí ayé mi ò fi tẹ̀síwájú bó ṣe kó tẹ̀síwájú, tí ò fi fọ̀ nínú ògo bó ṣe kó fọ̀ nínú ògo, kó bẹ̀rẹ̀ sí di ìlọ̀lúlú àti jíjóru tẹ́rútẹ́rú. Gbọ́ dáadáa. Á túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ, láti máa kọlù, láti máa lọ lulú gbogbo tí ń ṣe Sátánì àtàríkà àti ìjọba òkùnkùn àti gbogbo agbára wọn pátápátá. Gbogbo ohun tó wà nínú ayé mi, gbogbo ohun tí mo mú mọ́ ìrìnàjò ayé mi, àbí gbogbo ohun tó wà ní ìdí ọ̀rọ̀ ayé mi tí ayé mi ò fi ní tẹ̀síwájú bó ṣe kó tẹ̀síwájú, tí ò fi fọ̀ nínú ògo bó ṣe kó fọ̀ nínú ògo, kó bẹ̀rẹ̀ sí di ìlọ̀lúlú, kó bẹ̀rẹ̀ sí jó tẹ́rútẹ́rú pátápátá, tí gbogbo agbára rẹ tó fi lé Ọlọ́run ni. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára rere, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayé rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún atóbijọ́ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Èmi àìní mọ́ bẹ̀rù, ìwọ Ọlọ́run àrà ire tó ń fi ayé mi dára ire ní ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ẹsẹ̀ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àìní gbó láti sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun rẹ ní orúkọ Jésù ṣe. Àìní láti sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun rẹ ní orúkọ Jésù ju ti àtẹ̀yìnwá lọ. Àìní láti mọ kọlù, àìní láti mọ lọ̀lú, láti mọ jóru tẹ́rù tó gbogbo ti Sátánì àtàríkà ìjọba òkùnkùn àti gbogbo iṣẹ́ àwọn àti agbára àti ilé àtọ̀run àti gbogbo pápá wọn pátá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ohunkóhun àní tó wà nídìí ọ̀rọ̀ ayé mi, agbára gbogbo àtijọba àti ìwà àti ìwà tó wù yókù tó wà ní ọ̀rọ̀ ayé mi, àbí kí ni àwọn ohun tó wà nínú ayé mi tó ń ṣe ìdíwájú láti mo mú ìtẹ̀síwájú àgbẹ̀ sórí bá ayé mi, àbí kí ni gbogbo ohunkóhun tí mo mú mọ́ ìrìnàjò ayé mi àti mo mọ́ ohunkóhun tí ṣe tẹ̀mí àyè tó dàbí tó mú ìkà lébù bá ìrìnàjò ayé mi láti mọ fọ̀ ní ògo, láti mọ sọ̀ ní ògo, láti mọ pàṣẹ ní ògo, àní gbogbo ọba àní kó bẹ̀rẹ̀ sí di ìlọ̀lólò àti mo sì bẹ̀rẹ̀ tó torí àti gbogbo agbára tó ní orúkọ Jésù Kristi. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, wàá pọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun rẹ̀ dájú kọ Jésù Kristi àti máa lọ. Ayé mi àní kó pọ̀ kún fún àrẹ àti máa lọ. Olúwa, àní gbogbo tí ń ṣe ogun tó wà nínú ayé mi, àní gbogbo ohun tí mo mú mọ́ ìrìnàjò ayé mi, àní gbogbo ohun àní tó wà nídìí ọ̀rọ̀ àbẹ́ríkẹ́ tó wà nídìí ọ̀rọ̀ ayé mi, àti gbogbo tí ń ṣe ìjọba Sátánì àti àti gbogbo ìwé àti gbogbo ìjọba òkùnkùn pátá, gbogbo ayé àtọ́nà àti wọ́n bẹ̀rẹ̀ sí di kọlù, àní kó sì di lọ́ọ̀lù fún mi láti báyìí, àní kó sì máa jíjẹ́ ohun tẹ́rútẹ́rú fún mi ní orúkọ ti Jésù Kristi. Èyíkéyìí ohunkóhun jẹ́ tó mú àní ìdádúró àbí lọ́ra àbí ẹ̀takò bá ìtẹ̀síwájú àgbàsókè ayé mi láti mọ̀ fọ́ ní ògo, jẹ́ kó fọ́ ní ògo, láti mọ̀ mú kí ayé mi kó tó mọ̀ kún fún àrà ire rẹ tí wọ́n ti pinnu fún mi ju àti wá lọ. Ọ̀yá, gbogbo àìkọ́ bẹ̀rẹ̀ sí di kíkọ, kó bẹ̀rẹ̀ sí di jó torí torí pátá, àìkọ́ bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí di lọ́ọ̀lù pátá ní orúkọ Jésù. Bá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sẹ́. Ọ̀yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtagbára, àní gbogbo kó bẹ̀rẹ̀ sí di kíkọ, kó bẹ̀rẹ̀ sí di torí torí pátá, àìkọ́ bẹ̀rẹ̀ sí kíkọ, kó bẹ̀rẹ̀ sí di lọ́ọ̀lù, kó bẹ̀rẹ̀ sí di torí torí pátá láì kò sí mi kankan. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lódìdí, tí gbogbo agbára tí òfin jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, wàá túbọ̀ fi ayé mi dára ire ju bó fi ayé mi dá lọ. Kó wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni gbogbo ohun tó wà nídìí ọ̀rọ̀ ayé mi, gbogbo agbára àti ewé àti egbò, èyí òwú kó wù kó jẹ́, bóyá kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣègbè lójijì. Ẹni yòówù kó wù kó jẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣègbè lójijì nípa ìmọ̀ àti ète ara wọn. Nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé àní àmuyó bí ọtí wáìnì dídùn wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn, àjẹrun ni wọ́n jẹ ara wọn run. Bẹ́ẹ̀ ni wọ́n ó jìn sínú kòtò tí wọ́n gbẹ́ fúnra wọn, wọ́n sì ṣègbè síbẹ̀.
Wọ́n bọ̀ sínú àwọn tí wọ́n ń dẹ sílẹ̀ fúnra wọn, àní wọ́n sì parun síbẹ̀. Wọ́n ó rú ìdájọ́ ara wọn, àní wọ́n sì gẹ́ra wọn dànù kúrò. Wọ́n ó dògbó bí ẹ̀wù, kòkòrò sì jẹ wọ́n. Olúwa, ó túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ á túbọ̀ sọ mí di ẹ̀rù ńlá àti ìjì ńlá tó tayọ, tó gbòòrò nínú ẹ̀jẹ̀ àti wọn lọ. Nípa fífi ayé mi dára rere, kí gbogbo ogun àtagbára àti ewé àti egbò yòówù kó wù kó jẹ́, ọ̀rọ̀ ẹni yòówù kó wù kó jẹ́, tó wà àyè tó jẹ́ ìyọlẹ́nu àti ìnira fún ayé mi láti mọ fọ̀ nínú ògo bó ti wù, láti mọ sọ̀rọ̀, láti mọ pàṣẹ nínú ògo, àkókò bẹ́ẹ̀ sí run dànù láì kò síbi kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Èmi àní èmi mọ́ bẹ̀rù ẹ̀yà àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run àrà ire, èyí tó fi ayé mi dára ire, ayọ̀, ògo tó ta tó tóbi jọ nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó túbọ̀ gba àrà ire ju àti máa lọ. Ayé mi kó túbọ̀ kún fún àrà ire ju àti máa lọ. Àrà ire àní kó túbọ̀ buyọ̀ láyé mi láti ọ̀dọ̀ àti ìtẹ̀mí àti máa lọ. Olúwa, nínú rẹ̀ túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú pàpàdà àti máa lọ. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú pàpàdà àti máa lọ. Ó tọ́ bẹ́ẹ̀ débi pé àní gbogbo ẹni yòókù kó agbára yòókù wù kó jẹ́, àní tó dìde ìyọ̀dọ̀ àbí ìyọ̀dọ̀ àbí ìdínà fún ayé mi àti àti ohun kó ṣe tèmi pátá, àní kó bẹ̀ sí run dànù, àní kó bẹ̀ sí kúrò tó ṣe, àní kó bẹ̀ sí sófin dànù, àní kó bẹ̀ sí di àtẹ̀pá pátá. Nítorí pé kẹ́ni àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ Olúwa nínú ọ̀rọ̀ rẹ̀, ìwọ Ọlọ́run alààyè wípé àmú yóò bí ọtí wájú ni wọ́n mọ̀ mọ̀ ìyá, wọ́n sì mọ̀ jẹra ní àjẹrun, àní wọ́n mọ̀ gbẹ́ kòtò, wọ́n sì mọ̀ jèṣu kòtò, wọ́n sì mọ̀ parun sínú rẹ̀, wọ́n mọ̀ dá àwọn sí àwọn kan, wọ́n sì mọ̀ bọ́ sínú àwọn, wọ́n sì mọ̀ ṣègbé. Ó Olúwa sínú àwọn yẹn bẹ́ẹ̀ gẹ́gẹ́ àṣà ti kọ́ pé àní gbogbo ẹnikẹ́ni yóò kó wù kó jẹ́, àní tó bá di èrò àdínira fún ayé bàbá kó ṣe tèmi, àní yóò rú dájọ́ rẹ̀, yóò sì gé dànù fúnra rẹ̀. Olúwa, àní fún ètò ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí èyí tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ ni, nítorí pé olóòótọ́ àti olódodo Ọlọ́run sọ̀rọ̀, ìwọ sì gbé ọ̀dọ̀ sí gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ìjẹ́ mo kẹ́ o, ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ya kọ́ tó ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run àrà ire tó fi ayé mi dára nígbà gbogbo. Olúwa, ya túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nípa àti wá lọ. Èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù àti ìjìnlẹ̀ ní gbogbo nígbà pátá. Àyíkí gbogbo tí ń ṣe agbára àti ewé àti egbò pátá. Àyíkí gbogbo tí ń ṣe ẹnikẹ́ni yóò kó wù kó jẹ. Àyí tó wà ní ìdí àní mọ́ tayọ mọ́ lékè mọ́ yóò tukọ̀ àmú wà lójú kan mọ́ ìjọ àtúrẹ́ yìí àní mọ́ lè bá mọ́ fà mọ́ kọ́mọ́ tó lọ́wọ́ yẹn. Ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmú yóò kí wọ́n sì bí jẹra ní àjẹrun. Àyí kí wọ́n bẹ̀rẹ̀ sí run dànù pátá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kó sínú kòtò tí wọ́n gbé fún àwọn, kí wọ́n sì máa parun sínú àwọn tí wọ́n gẹ díẹ̀ fún àwọn. Àyí kí gbogbo ọ̀nà wọn, àyí kí wọ́n bẹ̀rẹ̀ sí run dájú ara wọn, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí gẹ́ra wọn dànù pátá. Àyí kí wọ́n bẹ̀rẹ̀ sí dogbó bí ẹ̀wù, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ohun tí kòkòrò jẹ dànù pátá. Tí gbogbo agbára tó fi bàbá, àyí kọ́ mi fún ẹ̀mí màtà agbára rẹ̀, àyí kọ́ mi fún ẹ̀mí màtà agbára rẹ̀. Àní kí ohunkóhun kọ́kọ́ má ṣe ṣí mọ́ láti lè ṣe ìdíwọ́ àbídí àbídàdúrà àbí fàṣẹ mọ́ fún mọ́. Àní láti mọ nítẹ̀síwájú, láti mọ nígbà sókè rere. Bàbá, kún mi fún ẹ̀mí mọ́, ọ̀yà kún fún bàbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún bàbá, gbé wọ̀ mí lójú ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ẹ yá gbé wọ̀ mí lódìdí. Àrà ire ayọ̀ tó ga tó lógo jùlọ, ẹ yá fa ayé mi dà. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi pátápátá. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi láti ibi gbogbo wá, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá. Gbogbo rere tá ti jí lọ, tá ti kó lọ nínú ayé mi, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá. Tè mọ́ ògo àwọn ìran ìṣáájú tí ń ṣara àwọn ogún mi, èyí tí mo rí lò tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Kí ayé mi kó túbọ̀ kún fún àrà ire ayọ̀ tó ga tó tóbi jọ tó nẹ̀gbẹ́ tó ní ojú wọn ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé ẹ̀rí ayọ̀ mi yóò tún filẹ̀ mọ́ pọ̀ sí, yóò tún mọ́ mi gbogbo ayé pátápátá. Kí n tó ròyìn, àwọn yóò tún mọ́ bá mi ké hallelujah àti ògo sí Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run àrà ire, ìwọ Ọlọ́run alágbára jùlọ, èyí tó ń fi ayé mi dára ire nígbà gbogbo lójoojúmọ́, mo bèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ lásìkò bàbá gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run olùmú gbogbo padà sọ, àní mo bèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù gbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, ní orúkọ Jésù gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi, ọdún wọ̀ fàyè mi dára ire ní àkọ̀tun àti wọn lọ. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ìpè mi, àti gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe àṣírí àti ìbùkún àti ìgbéra mi, àti gbogbo tí ń ṣe oríire gbogbo tá a ti jí lọ ní ayé mi, tè mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ni, àti sára ogún mi tí a ti jí lọ ni, àti tí ó ti gbé tí ó ti kú, tí wọ́n yẹ kí wọ́n ti wọlé tí wọ́n fi kú ni pátápátá, àyàkọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti ìdùnnú, àní pẹ̀lú ìdè àtìlẹ́yìn àtìlọ́lọ́ kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún ní orúkọ Jésù Kristi. Bàbá, àyíkọ́ mi fún ẹ̀mí màtàgbára rẹ̀, àyà kọ́ mi fún ẹ̀mí màtàgbára rẹ̀. Olúwa ayérayé, mo béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí rẹ̀, ó yá gbé wọn lójijì. Àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi wọ̀nyí, ògo mi àti Ìpín mi wọ̀nyí àti rẹ́ ìwà gbogbo àti mú ògo àwọn ọ̀rọ̀ ṣáájú nù gbogbo pátá kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá. Èyí yóò kówé tí a ti jí lọ ní ayé wọn gbogbo kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá. Àìrí gbogbo ọ̀nà àìkó bẹ̀rẹ̀ sí gbà fún pátá, àìkó sì mọ̀ jí lò fún nípa agbára àti àṣẹ rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura, ìdùnnú àti ìdẹ̀ra àti ìṣelógo àjọlá rẹ̀. Ayé mi kó tó kún fún àrà ire, ẹ̀ṣẹ̀ mi àti ọ̀nà mi àti ìrìnwó kó bẹ̀rẹ̀ sí kún fún àrà ire tó ga tó tóbi tó lógo jọ èyí tó lọ́wọ́ tó jọ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti òkè wá ní mo fi máa gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wá ní mo fi máa gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wá ní mo fi máa gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo tó fi ya, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ayé rẹ̀ bàbá, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí láti òkè wá tó tẹ̀mí mímọ́. Ó yá fi tóbi àjùlọ rẹ̀ hàn ní ayé mi sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára. Àní gbogbo tí ń ṣe tó ògo àmì tí pè mí pátá, àìkó ti gbẹ fún mi lákòó sí mi kẹ́ ti gbogbo agbára tó fi jọ́ lọ́run, àìkó sì mọ̀ jí lò fún gbogbo wa tó fi jọ́ lọ́run ní gbogbo ọ̀nà. Ayé mi kó tó mọ̀ kún fún ìyanu àti gbé àti olúwa ìtẹ̀síwájú rẹ̀ ju àti wá lọ, kí gbogbo ayé rẹ̀ rí ògo láti àti tóbi rẹ̀ ní ayé mi lóòótọ́ àti òdodo. Ìwọ nìkan Ọlọ́run tó ní gbogbo ògo àti ìbá kún mi fún ẹ̀mí mọ́. Olúwa, kún fún agbára rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ní àkọ́tún. Ọlọ́run àrà ire tó fi ayé mi dára ire ọ̀tun lójoojúmọ́, kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, ìkórè ayọ̀ èyí tó tayọ, èyí tí kò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, ìbùkún, ìgbéga àti àṣírí àti ohun rere pátápátá látọ̀dọ̀ rẹ wá. Ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ̀dà sílẹ̀ tó bẹ́ẹ̀ táyà kò sí láti gbà. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ní gbogbo ọ̀nà, ó yá, kí n bẹ̀rẹ̀ sí kó wọn ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ̀dà sílẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún látòkè láti orí tẹ̀mí. Bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run àrà ire, èyí tó ń fẹ́ ayé àwọn àyànfẹ́ dára ire, ní orúkọ Jésù, ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àyà kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀ ní àkọ̀tun. Ayé mi, ó yá kó túbọ̀ kún fún àrà ire ju bó ṣe kún fún àrà ire lọ. Àdá ìtẹ̀síwájú rẹ̀, ìdàgbàsókè rẹ̀, kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ lọ. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, àìṣẹ́kù, àní àkúnrẹ́ àṣẹ tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà. Àìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti títóbi àti ìyanu rẹ̀, èyí tí ó tún mú kí ayé mi kó túbọ̀ kún fún àrà ire ju àtiwá lọ. Èyí tí ìjókòó ayé mi kó tó kún fún ìyanu bó ṣe kún fún ìyanu lọ. Èyí tó mú káyé mi àyè kó túbọ̀ fọ̀ nínú ògo Yusuf nínú ògo lọ. Èyí tó mú káyé túbọ̀ rí ẹwà ògo àti tóbi àti tóbi rẹ̀ ayé mi. Èyí tí ó mú àyíká ayé mi kó dìde kó sì mọ̀ tàn ní tòótọ́, àyè tó pé mọ̀ ní tí ògo rẹ̀ ó sì mọ̀ buyọ̀ lára mi tí gbogbo ó sì mọ̀ ní lótìtọ́. Èyí tí gbogbo ayé sì mọ̀ pè mí ní àní orílẹ̀-èdè alábùkún fún inú orúkọ Jésù tó wù ní. Bàbá ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ṣe. Iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó ẹ̀ṣẹ̀, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Àìní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó ẹ̀ṣẹ̀, ó yá kí n bẹ̀rẹ̀ sí kún wọn báyìí. Tí gbogbo agbára tó fi jọ ya kí ìkórè ayọ̀ ní kí n bẹ̀rẹ̀ sí kún wọn báyìí lọ́pọ̀lọpọ̀ ní àìtó ẹ̀ṣẹ̀, ó yá kí n ṣe ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 gbígbà ìṣeré rẹ̀ dáadáa rẹ̀. Àìtọ́bẹ̀ jẹ́ èkó ní sí láti gbà láti tó ní àìtó tó jáde láti gbà pátápátá rárá. Ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ó yá kún fún ẹ̀mí àtàgbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọn lódìdí. Ayé mi kó túbọ̀ kún fún ìyanu àti gbígbà ìṣeré dáadáa rẹ̀ àti lọ. Ayé mi kó túbọ̀ kún fún àrà rere, iṣẹ́ ọ̀dà àti gbogbo iṣẹ́ tí wọ́n àti kó túbọ̀ kún fún ìyanu àti gbígbà ìṣeré dáadáa rẹ̀ tó pàtàkì lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Iná ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀ gbé wọn lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Ẹ́sítérì àti Módékáì, ìwọ ló fayé wọn dára ire. Ẹ́sítérì di ayaba. Módékáì ó borí Hámánì, ẹni tó ṣàkọsílẹ̀ ibi láti gbẹ̀mí rẹ̀ àti gbogbo àwọn Júù. Kì í wá sí pé ó borí ẹnìkan o, òun náà tó di igbákejì ọba. Gbogbo tí ń ṣe ti Hámánì ó padà di titi ẹ̀. Yẹn ni pé ìwọ fi ayé rẹ̀ dára ire ní ìlú tí a ti kó ní gbèkùn. Ọlọ́run, ibi tí mo wà kọ́ ní kókó. Kí ló wà tó ṣòro fún ọ láti ṣe? Èmi kò rí. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ ya gbélé mi lórí. Súre fún èmi náà. Súre ayọ̀ fún èmi náà. Gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Ẹ́sítérì àti Módékáì, ó wá ṣe nínú ayé tèmi náà, kí ayé tèmi náà kó gba ìpadà rere, ayọ̀ kó gba àrà rere. Ìtẹ́mi náà bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, nínú àṣẹ, tí gbogbo tí ń ṣe ìkórè pátá yóò tẹ̀ mí lọ́wọ́, kí gbogbo tí ń ṣe àwọn ayọ̀ nínú àti gbogbo àwọn ọlọ̀tẹ̀ ayé mi fún rere, fún ìtẹ̀síwájú rere ni. Ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣera wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àrà ire o, Ọwọ́ tó ń fa ayé mi dára rere ìdìbò képe ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rere mo béèrè fún o. Èyí tó so ńlá ni tó tà ń gbéga nígbà gbogbo ọjọ́ gbogbo ni. Èyí tó so wọn ara ńlá ni tí gbàgbọ́ àyànfẹ́ tí àwọn tiẹ̀ kó nílò ọ̀fẹ́ ayé ni. Ní orúkọ Jésù Kristi, bàbá gbé lé mi lórí. Olúwa súre sínú ayé mi. Olúwa gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí. Olúwa súre sínú ayé mi. Ẹ̀bá Olúwa gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí. Olúwa súre sínú ayé mi. Ọlọ́run, gẹ́gẹ́ bó ṣe ní ayé Ẹ́sítérì àti Mọ́dékáì rẹ̀, ìjẹ́ pé ní ìlú àjèjì bí àti kó wọn nígbèkùn ni, àní ìwọ sì sọ wọ́n di olórí àtàláṣẹ àtàlágbára, àní ó tún mọ orí ojú rere níbẹ̀, àní gẹ́gẹ́ bí tó pé àwọn tó ju àwọn ọmọ orílẹ̀-èdè gbogbo rere, Olúwa àwọn ti bẹ̀rẹ̀ sí rere, ìdáyè sì gbà wọ́n fún rere. Olúwa, àní súre sínú ayé tèmi náà. Olúwa, ayé tèmi náà kó agbára ire, àní kó gbà yípadà rere. Olúwa, kó agbára rere, àní kó gbà yípadà rere, ìtẹ̀síwájú rere ayọ̀, ó yá kó dé bá ayé mi sẹ́, àní gbẹ̀ kó bẹ̀rẹ̀ sí dé bá tèmi o. Nítorí pé kí ni ohun tó wà tó ṣòro fún ọ láti kò ṣe, àní ìwọ tó ṣe ti Ẹ́sítérì, tó ṣe ti Mọ́dékáì, àní láti mú kí gbogbo àní Hámánì àti gbogbo àwọn kóra jọ pa àwọn ènìyàn rẹ̀, àní tí wọ́n ti láti gbẹ̀mí rẹ̀, láti gbẹ̀rù ẹ̀mí lógodò. Olúwa, àní tó mú kó borí rẹ̀, àní nípa gbígbé fọwọ́ àṣẹ rẹ̀, nípa ìmúkópa, nípa ìmọ̀tara rẹ̀, ìjẹ́ pé àní ìwọ sí yí àkọsílẹ̀ bí gbogbo tí Hámánì kọ nípa Hámánì ni, àní Mọ́dékáì tí ó kojú padà sí rere fún Mọ́dékáì. Olúwa, àní wá yóò wá gba ilé mi, wá súrò tèmi náà, wá súrò fẹ́mi náà, ayé mi yà kó gbà yí padà rere. Gbogbo àkọsílẹ̀ gbogbo yìí tí a ti kọ ní ọ̀rẹ́ láti mọ pẹ́rẹ́sì dá èmi lẹ́nu lógodò, àbí láti mú pẹ́rẹ́sì fà kó ayé mi ṣòfò, láti mọ musa yà kó dókọ́ di fífà yà pátá, kó gbà yí padà rere pátá. Olúwa, ayé mi yà kó gbà ara rere pátá. Ìtẹ̀síwájú àgbẹ̀sí gbọ́ bẹ̀ sí jẹ́ tá bí bá mi sẹ́, àìní gbogbo ọ̀nà ya kí n bọ́ sí gbà àṣẹ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àní kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ pátá. Oya, àìdá gbogbo tí ṣe kó lọ padà. Oya, bẹ̀rẹ̀ sí fà ìgbà mi láti mọ ṣe rere, àìgẹ́gẹ́ bó ṣe fà ìgbà Ẹ́sítérì àti Mọ́dékáì láti mọ ṣe rere ní ìlú àṣẹṣe, àìtí wọ́n sì dá láṣẹ, oya sọ̀bí náà dá láṣẹ dágbára, àìkí bó ṣe bẹ̀rẹ̀ sí jọba, àìkí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, àìkí bẹ̀rẹ̀ sí pọ̀ ní òrèrè gbogbo nípa fífi ayé mi dára ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bàbá súre sínú ayé mi, tí gbogbo agbára tó fi jọ ya súre sínú ayé mi, ọwọ́ ọ̀tún agbára rẹ̀ gbé lé mi lórí, súre sínú láti orí tèmi mọ̀ rẹ wá, ayé mi kó gba ara rere, ìtẹ̀síwájú rẹ̀ kọ́ ẹ̀sìn dé bá ayé mi sẹ́, ayé mi tó gbọ́dọ̀ ikú rajà má ti ṣe àṣẹ mọ́ ju wá bọ́ ṣe fi àjùlọ rẹ̀ hàn jẹ́rìí agbára inú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà, fi dì mí mú, yá fi gbé mi ró, fi gbé mi ga. Kí gbogbo ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ ìṣòro ayé mi kó bẹ̀rẹ̀ sí di píparun nípa ìmọ̀ àti ète ara wọn. Gbọ́, tí Hámánì kò bá pète pèrò láti pa Mọ́dékáì àti àwọn Júù, ìtó ṣẹlẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀. Hámánì ò bá sì wà ní ipò tó wà yẹn dìsìn, Mọ́dékáì kò bá sí náfààní àti wà ní ipò yẹn. Tí ó bá tiẹ̀ wà níbẹ̀ gan, ọ̀nà míì ni ó gbà, ìtẹ́ pé kò sì ní níyì bó ṣe níyì yẹn. So gbà yí pé kí ni àwọn kan bẹ jẹ́ pé dandan ni wọ́n gbọ́dọ̀ parun kí ìwọ kó lè bá débi tó yẹ kó dé. Àwọn kan bẹ tó gbọ́dọ̀ bàjẹ́ kí ìwọ kó lè bá débi tó yẹ kó dé láti mú kí ògo Ọlọ́run kó bóyá nínú ayé rẹ. So, jẹ́ kí rẹ kó ṣiṣẹ́ léyìí. Ọ gbọ́ bá ṣe pé ni tá a kọ sílẹ̀ ni, ó ní ó fa àwọn kan wálẹ̀, ó sì gbé àwọn kan dìde. Ní pé bí àwọn kan bá wálẹ̀, tí ó bá fa àwọn kan wálẹ̀, àwọn kan bẹ tí ò lè dìde. Wọ́n gbà pé àwọn kan wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ti fi àṣẹ tì í wípé kí ni, níwọ̀n bá táwọn bá ń bẹ láyé, ò lè jẹ́yàn, ìn lè jẹ́yàn. Tó túmọ̀ pé àwọn yẹn bí wọn ò kú, ọpẹ́ nínú ogun o. Nítorí pé wọ́n ti sọ, wọ́n ti sọ. So, nítorí ti better ni wípé kí ni àwọn wo ló yẹ kó parun, àbí kí ni àwọn kan tó yẹ kó parun. Ó ṣe báyìí kí nǹkan kan ni wọ́n gbé kabì kan tí wọ́n sọ pé sọ o, níwọ̀n bá tí nǹkan yẹn bá sì tún mí, àbí níwọ̀n tí nǹkan yẹn bá sì tún há ibi tó wà, àbí nǹkan tí ẹnìkan bá tí ì rí ìyànjọ. So nígbà tí Ọlọ́run bá ti ba gbogbo ẹ̀ jẹ́, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Bóyá àwọn ìran, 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 ìran ìṣáájú kan ni wọ́n ti ṣe nǹkan kan tó yẹ pé wọ́n sọ pé sọ níwọ̀n bá tí. So gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ó gbọ́dọ̀ di bíbàjẹ́ lórí ayé rẹ, lórí ayé mi, èyí tó gbọ́dọ̀ ké pẹ̀lú tara nìyẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ agbára ńlá rẹ ni mo béèrè fún, èyí tó fi gbani lágbàtàn. Òun ló fi gba Ẹ́sítérì, òun ló fi gba Mọ́dékáì àti àwọn Júù níjọ́ kìíní àná. Olúwa fi gba èmi náà. Kí ni àwọn ohun náà àbí àwọn wo ni jẹ́ pé wíwà láyé wọn ó ń jẹ́ àkóbá àti ìnira àti wàhálà fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ayé mi? Olúwa, fọwọ́ ọ̀tún agbára rẹ gbà mí, gbé mi sókè, fà mí tayọ, kí gbogbo àwọn yìí kí wọ́n parun dànù gẹ́gẹ́ bó ti ṣe ti Mọ́dékáì àti Hámánì, ti Mọ́dékáì àti Ẹ́sítérì níwájú Hámánì. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run àrà ire, Ọlọ́run alágbára jùlọ, tóbi jùlọ, bókè o, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà, òun ni mo béèrè fún ní orúkọ Jésù, àfi di mímọ́. Ayérayé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ yà fi di ọwọ́ ọ̀tún mi mú ní orúkọ Jésù Kristi, yà fi fà mí lọ́wọ́ sókè, yà fi gbé mi lórí sókè, yà fi gbé mi ga. Àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ èyí tó fi yọ àwọn tirẹ̀ kó ní gbogbo tí ń ṣe ọ̀fìn ayé àti ìdààmú àti fòrò àti ìpọ́njú gbogbo pátákà ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi, yà fi dì mí mú, yà fi gbé mi ga, yà fi gbé mi tayọ, yà fi gbé mi lékè sẹ́ ní orúkọ Jésù Kristi. Òyà àní kí gbogbo agbára àti gbogbo ewé àti egbò, kí gbogbo ẹnikẹ́ni yòókù tó yẹ kó sọ ìwà láàyè wọn, àní ó ń jẹ́ ìnira àti wàhálà àti ìdààmú àti kòrò fún mi, àní láti mú tó ń jẹ́ àkọ́bá fún ìtẹ̀síwájú ìdàgbàsókè rí ayé mi, àìkú wọn bẹ̀rẹ̀ sí run dànù báyìí, àìkú wọn bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣòfò dànù báyìí, gẹ́gẹ́ bó ti ṣe ti àní Mọ́dékàì àti Ẹ́sítérì níwájú Hámánì, àní láti mú kí Hámánì kó ṣòfò kó òun àti ilé àtọ̀nà rẹ̀, àní láti kí Mọ́dékàì àti Ẹ́sítérì kí wọ́n lè tẹ ẹni títa àti ẹni gíga, àní kí wọ́n sì jẹ́ ológo, àní kí ìran rere àtàrà rere tó fà yé wọn, àní kó lè bá wá sí ìmúṣẹ. Bàbá, àní gbogbo tí ń ṣe àrà rere tí wọ́n ti ní fún ayé mi àti rere tí wọ́n ti ní fún ayé mi, àní kó lè bá di mímọ̀ báyìí, àní kí ògo rẹ̀, àní kó lè bá mọ di rírí nínú ayé mi báyìí, àní kí ìmọ́lẹ̀ mi kó lè tàn ní òtítọ́ àti òdodo gẹ́gẹ́ bá a kọ́ nípa sí pé kí n jẹ́ kí n tàn yín nítorí pé ìmọ́lẹ̀ mi jẹ́ ni. Bàbá, àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ fi dèmi wá fi fà mí sókè, yà fi gbé mi ga. Gbogbo ohun tó bá yẹ kó kú, gbogbo ẹnikẹ́ni tó bá yẹ kó kú, gbogbo ẹni tó bá yẹ kó sọ̀rọ̀, gbogbo ẹni tó bá yẹ kó run dànù, àní kó bẹ̀rẹ̀ sí run dànù ní orúkọ Jésù Kristi. Ìwọ lọmọ fọwọ́ agbára rẹ̀ kọ́ àwọn sẹ́jáde kó lóko ẹrú, àní tó ti mú ọ́ làkókò ajá, àní láì kó lọ́wọ́ gbogbo ti sọ̀gbọ́n amúnisìn ẹ̀kọ́ ní ẹrú Egypt àti Fáráò ní gbogbo apápátá, àní orúkọ Jésù Kristi. Àní ta ló yẹ kó kú, ta ló yẹ kó nà gbéra gbéra gba àwọn kan wo ló yẹ kó ṣègbè dànù, àní kí ayé mi kó lè bọ àyípadà padà pátá, àní kí èmi lè mọ fún mi kó lè bá àgbẹ̀ sí irun wọn dànù báyìí. Ọwọ́ ọ̀tún àgbà fi gbé mi nú, fi dè mí mú, fi gbé mi nú, àmọ́ fi gbé ya fún mi ta lórúkọ Jésù Kristi. Àní mo fi gbé mi nú, mo fi gbé ya, mo fi gbé ya lórúkọ Jésù Kristi. Kí gbogbo àní agbára àtijọba àti ohun àti àṣẹ àti ewé àti gbogbo agbára yòókù àìtọ́ wà ní ìjọ ogun àti ìṣòro ayé àti ìlàkọjá gbogbo àti mo bẹ̀rẹ̀ sí irun dànù báyìí. Àní kí ayé mi kó bẹ̀rẹ̀ sí tàn fún ìmọ́lẹ̀ rẹ, àní kí ògo kó bẹ̀rẹ̀ sí búrò ní ayé mi, ayé mi kó sì kún fún ìyanu àtàrí rẹ gbogbo ní gbogbo àti tí aláṣẹ àgbà tó yọ, àní mo sì mọ̀ gbò fún ní orúkọ Jésù bàbá fún ìmọ̀ àgbàrá rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ìwọ ayé mi, ìwọ ayé mi, bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, nítorí pé Ọlọ́run àrà ire ti fi ayé mi dára ire. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, mo pàṣẹ mi ọ̀dà lábàá tẹ mọ́ ògo, àní ògo mi tí ó yẹ káwọn ìránṣẹ́ jóló tí wọ́n lò tí wọ́n fi kú ni. Ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi. Nítorí pé kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan fún yín mọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó, àní àṣẹ ni o, kì í ṣàbà, nítorí pé Ọlọ́run àrà rere atóbijọ́ lágbára jùlọ, ó ti fi ayé mi dára ire, ó ti ṣàṣepẹ́ inú ayé mi, kò sí ìnira àti ìdádúró àbí ìdènà àti ìpọ́njú kan fún mi mọ́. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò tún sí àní láti mú káyé mi kó tó wọnú kúrò àjìbàjẹ́ mi mọ́ ni mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ìwọ ìṣẹ̀dá mi, àní èmi Sunday, àní ìwọ ayé mi, ìwọ Sunday ọ̀sẹ̀, ọ̀yá àní bẹ̀rẹ̀ sí ṣoore, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọdún ògo, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọdún rere gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí ṣògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, àṣírí wa, gbogbo ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, àní tẹ́ mọ́ àní ògo àwọn ògo àwọn ìránṣẹ́ tó yẹ kí wọ́n lè ṣe àwọn ògo mi ni. Ọ̀yá àní orúkọ Jésù, àní ẹ kúrò níbi tẹ́ wá ṣe, ẹ padà sún ayé mi ní orúkọ Jésù Kristi. Nítorí pé kí ni àní gbogbo agbára tó dé tó gbé pamọ́ tó ayé mọ́ ni, àní tó kàn yìí mọ́ ni, gbogbo pátá àní ló ti dùn kó, àní àti run wọn run, àti bá agbára lọ́wọ́, o kò ní pàtàkì àtàṣe lọ́rọ̀ yìí mọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀, ẹ padà sún ayé mi ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí jí lófin nípa agbára àtàṣe lọ́wọ́ aláyé. Àní láti mọ mú ayé mi fọ̀ nínú ògo, láti mọ kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí títóbi àti agbára àti ẹ̀rà àti ara rere Ọlọ́run àìnú ayé mi, ìyanu Ọlọ́run ayé mi, àìrínú ṣọ́njọjọ nínú iṣẹ́ ìránṣẹ́ mi àti nígbà nínú àgbègbè wa ní wo ṣe tẹ̀mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi pátá, àyẹ̀ bẹ̀rẹ̀ sí kí láti mọ̀ jí àbí láti mọ̀ pa ẹ̀ kúrò níbi tẹ́ wà, ẹ padà sún ẹ bẹ̀rẹ̀ sí jí òfin yẹn, àyẹ̀ kúrò níbi tẹ́ wà, àyẹ̀ padà sún ẹ bẹ̀rẹ̀ sí jí òfin nípa agbára àti àṣẹ Ọlọ́run ayé. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù pé Ọlọ́run aláṣegbè ṣàṣepẹ́ nínú ayé mi, àní gbogbo agbára, gbogbo àjọba àti gbìmọ̀ àti ìwé àti gbogbo àyè tó ń ṣe tó ayé mọ́ àbí tó kàn yín mọ́ àbí tó gbé yín pamọ́ ni wọ́n ti jòkó, wọ́n ti aláìsí, wọ́n ti di aláṣẹ àtagbára kan lórí ayé yín, àní lórí ayé pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi. Nítorí pé Ọlọ́run àrà rere ti fáyé mi dára, ó ti gba ayé parí yín pátá, ó ti gba ayé pátá, àní pẹ̀lú agbára rẹ̀. Ó yá, ẹ kúrò níbi tẹ́ bá padà sún ẹ̀bẹ̀ tí lófin nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ pẹ̀lú ayọ̀, àlàáfíà àti dídùn àti ẹ̀mí gígùn àti nípa agbára àti Ọlọ́run rẹ̀ ló wà bẹ̀rẹ̀ sí lófin ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. Mo ní èyí tẹ́ ẹ ṣe nípa ìran wíwò tó gẹ́, èyí tẹ́ ẹ ṣe nípa ìdákẹ́jẹ́ tó gẹ́, ẹ Kàn mí lára báyìí, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ àmì. Mo pa ní àṣẹ ni. Nítorí wípé kí ni Ọlọ́run àrà ire ètò ní gbogbo agbára níkàáwọ́. Ó ti fi ayé mi dára, ó ti parí gbogbo iṣẹ́ lórí ayé mi, kò sí ìnira àti ìdíwọ́ kankan mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi, kí gbogbo tí ń ṣe ògo mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí ní tàn, kó bẹ̀rẹ̀ sí gbẹ. Oríire gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún mi láti ṣe ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga jù, ó yá kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún ní orúkọ Jésù Kristi. Àdé bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún ní orúkọ Jésù. Èyí tẹ́ ẹ ṣe nípa dídákẹ́ nípa wíwòrán tó gẹ̀, mo pàṣẹ ni mi ò dábàá. Àdé bẹ̀rẹ̀ sí kàn mí láti ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ àmì fún ní orúkọ Jésù Kristi. Àdé bẹ̀rẹ̀ sí kàn mí láti ní orúkọ Jésù. Àdé bẹ̀rẹ̀ jíṣẹ́ àmì fún ní orúkọ Jésù Kristi. Ó yá, àní láti àkókò yìí lọ, ó yá, gbogbo tí ń ṣe àgọ́, ó yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìrere mi, ó yá, kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ láti mú wá sí ìmúṣẹ. Àní gbogbo tí ń ṣe àṣírí kó bẹ̀rẹ̀ fún láti àkókò láti mú ṣe. Ògo ayé mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí tàn, kó bẹ̀rẹ̀ sí padà. Nítorí pé kẹ́ni a ti fìdí mọ́, àní ẹni tí ó yí padà kò ṣiṣẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní èrò àlàáfíà ló ní sí mi, àní kì í ṣe fún mi. Bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá tí ń ṣe tìrànlọ́wọ́ lọ́wọ́ àlèmí ọmọ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn láti sọ́dọ̀ àlèmí ọmọ nígbà gbogbo. Mo pàṣẹ ni mi ò dára, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́yìn. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àṣírí mi, kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ sẹ́yìn. Ní gbogbo láti fi gbogbo wá ní orúkọ Jésù Kristi. Oore ayọ̀ pátá, kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá, àní kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní bóyá pátá, kó bẹ̀rẹ̀ sí ní tàn. Àdéhùn bẹ̀rẹ̀ sí bóyá pátá, kó bẹ̀rẹ̀ sí tàn. Ọ̀yá, ìrírí aṣọ ẹgbẹ́ ó yá jì tèmi láti àkókò lọ. Gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, àní ìdáwọ́lé gbogbo kó bẹ̀rẹ̀ sí oríṣi rere. Èrí ayọ̀ ògo mi tó ga tó gbilẹ̀ tó lógo tó tóbi jẹ́ tó mi gbàgbé, àní bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ní orúkọ Jésù, mo pàṣẹ ní omi ọ̀dà gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kàn mí láti mọ̀ jẹ́ fi nípa agbára àti àṣẹ tó gbọ́n ti ṣàṣepẹ́ inú ayé mi, kò sí àwáwí kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ sì jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n nítorí pé a ti kọ́ nípa tèmi wípé ta lẹni tó ń yọ mí lẹ́nu, ẹni yòówù kó wù kó jẹ́, yóò rú ìdájọ́ ara rẹ̀, yóò sì géra rẹ̀ dànù. Nítorí pé a ti kọ́ nípa tèmi pé ta ni ń bá mi jà, ta ni ń bá mi jagun, kó wá ká fojú rẹ̀ jú, wọn ó dògbó bí ẹ̀wù, kòkòrò sì jẹ wọ́n run. Ó yá, àti ẹ̀yin àti ilé àti gbogbo ọ̀nà àti gbogbo agbára yín, ẹ lọ ṣòfò dànù. Àánú àti oore-ọ̀fẹ́ ó ká kúrò lórí yín, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára yín, ẹ lọ ṣòfò dànù. Nítorí pé Ọlọ́run olùgbàlà àgbàlagbàtàn, ó ti gbà mí, ó ti fàyè mi dára rere, kò sí ìdíwọ́ àbí ìnira àbí ìdá kankan fún mi mọ́. Ẹnikẹ́ni ò tún lẹ́tọ̀ọ́ àti agbára láti mọ yọ mí lẹ́nu mọ́. Ẹ lábẹ́ bó ti wù kó rí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo àyìn tí ó yé mi yéké tó sì dá mi lójú ni wípé kíni, a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni, ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ẹnikẹ́ni ẹni yòówù kó wù kó jẹ́ la wí, àní kò tó gbọdọ̀ yọ mí lẹ́nu, kò tó wọ̀ ní lára mọ́. Nítorí pé kíni, àní a ti ra padà ní iye kan, èyí tí kì í díbàjẹ́, èyí tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, tí ń ṣe ìrúbọ àti ètùtù fún ìgbàlà tí kò jẹ́ ẹnikẹ́ni tí ó tún sí ìrúbọ àti ètùtù mìíràn kankan mọ́. A ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni yòówù tó bá yọ mí lẹ́nu yóò rú ìdájọ́ ara rẹ̀, àní yóò sì gẹ́ra rẹ̀ dànù pátápátá. Bẹ́ẹ̀ ni àní a ti kọ́ nípa tèmi pé ẹta ní bá mi jà, ẹta ní bá mi jà, wọn dà kí wọ́n wá kájọ fojú rojú, wọ́n di ogbó bí ẹ̀wù, wọ́n sì jẹun bí kòkòrò sì jẹ wọn pátápátá. Ìdí mo ṣe parí àṣẹ, ẹni yòówù kó wù kẹjẹ bí yòówù kó wù kẹwàá tẹ ìpè ní ayé olóyè ní àfi àfọkújáde ayé mi. Èyí tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ nígbà tí ń ṣiṣẹ́ bíbú ràn yé, àní láti mọ yọmi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu, ọ̀yá ẹrun dànù, ẹ̀sùn dànù, àní ẹ̀dógbó bí ẹ̀wù, ọ̀yá kòkòrò kọ́ bẹ̀ sí jẹ nígbà bàbá yìí, àní ẹrù dájọ́ ayé, àní ẹgẹrẹ dànù orúkọ ti Jésù Kristi, gẹ́gẹ́ bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú àkọsílẹ̀ ìwé mímọ́ ní orúkọ Jésù Kristi. Ǹjẹ́ mo pàṣẹ mi ọ̀dà lábàá o, ìjọba láti kọ́ nípa tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kí ni, àní kíkọlù èmi ó kọlù gbogbo tí àwọn ọ̀tá mi, èmi ó sì tẹ̀ wọ́n ní àtẹ̀pa. Ǹjẹ́ mo kọlù yín tí gbogbo agbára àti àṣẹ Ọlọ́run alààyè ni, èyí tí òtútù àti sọ́bí jẹ́ àpáta ìgbà sí ní àjọ nínú, àní mo tẹ̀yìn ní àtẹ̀pa, ọ̀yá àní àti gbogbo agbára àti ilé àtúndì, àní ẹ̀rùn dànù sẹ̀, àní lórí ayé mi àti gbogbo ojúṣe tèmi, àìjẹ́lẹ̀ àgbàdà, mo ní ẹ̀rùn dànù. Ẹ̀yin tẹ̀ ti sọ pé àníwọ̀ àyàfi jẹ́ èèyàn àti àyàfi àdàbí lórúkọ àdàbí gangan tẹ́ wí lórúkọ Jésù, ẹ̀kọ́ bẹ̀ sí pa irun báyìí. Àní gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ àdàbí ẹ̀kọ́ bẹ̀ sí pa irun báyìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ àdàbí, àdàbí kọ́ bẹ̀ sí pa gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ agbára mi yóò kó kọjá, àní oore ọ̀fẹ́ tàbí kákò lọ́yìn. Nítorí pé ẹ̀kọ́ ẹ̀já ẹ̀kọ́ láti jáwọ́ níbo tí ń ṣe ibi ṣíṣe ní orúkọ Jésù, àní ẹ̀rùn dànù, èso dànù. Nítorí àní ọ̀fẹ́ kò ṣùgbọ́n ẹ̀yin kọ́ láti jáwọ́ níbo, àní ẹ̀sọ́ ẹ̀rùn dànù ní orúkọ Jésù, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepá oore mìíràn tó tún ṣe ní ayé mi, fún àánú àti ọ̀fẹ́ tí mo tún rí gbà, fún gbogbo ọ̀nà ìjẹ́ pé látàkókò yìí lọ, ìyanu ayọ̀ ló kù tí ó máa ṣe nínú ayé mi.
Ìgbéga ayọ̀ yóò sì máa jẹ́ tèmi, ẹ̀rí ayọ̀ mi yóò sì máa mi gbogbo àgbáyé pátápátá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run aláṣepé ayọ̀, ìwọ Ọlọ́run alágbára gbogbo tó ń ṣe gbogbo ìtẹ́nikẹ́ni ò ti lè yẹ lọ́wọ́ tí ò lè dá dúró, fún àṣepé rere tí wọ́n ti ṣe ní ayé mi, fún àrà rere ayọ̀ tó ga tó lógo tó tún ṣe ní ayé mi, àní fún gbogbo àwọn ayé ńlá nínú àfọ̀gùnjà ní anípẹ́ni lójú ni ayé tí wọ́n tó ti fa àtúgbò tó ti kọ̀ tó ti sọwọ́ rú pátá. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, mímọ́ mímọ́ jùlọ. Mo dá gbogbo padà sọ́dọ̀ torí pé ayé mi ò tún mọ ìkorò ìdádúró àti ọlọ́ni kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní kò tún ṣàgbà àti ẹnìkan abẹ́ni yòókù tó tún lè ṣe ìdíwọ́ àbíjìnà fún mọ́ láti mọ gbogbo tì mọ́. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé Ọlọ́run àtóbi jùlọ. Mẹ́ta lọ́kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo yìí padà sọ́dọ̀. Mo sọ wípé o ṣé Olúwa, mo sọ wípé o ṣé títí lè bí ọmọ yọ̀ tí mo gbà tí mo fògo forúkọ rẹ. Olúwa, gbọ́ ọgbà tèmi. Mo tún ké o, mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù. Àní síwájà sọ́yà, bàbá, mo gbògo lọ, Olúwa, mo gbà yín lọ, Olúwa, mo gbògo lọ, Olúwa, mo gbà yín lọ. Ọtún mọ̀ jẹ́ bó ṣe jẹ́ àgbà ayé mi, jẹ́ kí gbogbo ògo yìí ó tó mọ̀ jẹ́ bó ṣe tinú ayé mi. Ìwà láìsí láti mọ̀ fi hàn bó ṣe fi hàn ní gbogbo ọ̀nà, láti mọ̀ yin àlógo, láti mọ̀ gbógo rẹ̀ ga, láti mọ̀ fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ̀. Àyè mi ó tún mọ̀ yẹn, ó tún mọ̀ gborúkọ rẹ̀ ga. Síwájà sọ́yà, iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ ìjọba ìtúbẹ̀ tí wọ́n láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, ọwọ́ agbára láti mọ̀ nà bó ṣe náà jọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́, láti mọ̀ darí wa, láti mọ̀ jẹ́ ìwà láì inú ayé wa, láti mọ̀ súre sínú ayé wa bó ṣe súre fún ayé wa, láti mọ̀ kẹ́ ẹnì kọ́kọ́ tó mọ̀ tẹ̀sí ní tẹ̀síwájú rẹ̀ bó ṣe ń tẹ̀síwájú ara rere àti kó tó mọ̀ jẹ́ tẹnì kọ́kọ́ bó jẹ́ tiwọn kọ̀ọ̀kan wa lọ, àti gbogbo àtàwà nígbà tí gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo ní forúkọ ipò ti ṣe yìí títí láwọn yìí láwọn gborúkọ rẹ̀ ga. Ìbàrẹ̀ Ọlọ́run ayé ológo jùlọ, àìmọ̀ ìbàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ̀ ní orúkọ Jésù. Bàbá ògo ṣé o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ògo ni fún Baba, ìyìn àtọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó tún dára sí wa, tó tún ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọjọ́ tòní. Ìjẹ́ pé yóò túbọ̀ tẹ̀síwájú láti máa ṣe bẹbẹ ara rere nínú ayé wa. Ẹni tó ti ṣàṣepẹ́ nínú ayé wa, ìjẹ́ pé ní láti àkókò yìí lọ, gbogbo àwọn tí wọ́n dìde ọ̀tẹ̀, ogun àbínira fún ayé wa, fífọ́ra wọn ni wọ́n fọ́ra wọn síra wọn, tí kò sì sí ẹnikẹ́ni tí ó lè gbà wọ́n. Ìjẹ́ pé wọ́n sì máa parun nípa ìmọ̀ tara wọn. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó ti ṣí gbogbo tí ń ṣílẹ̀kùn rere, ayọ̀ àti gbéga àti ṣe rere fẹ́ni kọ̀ọ̀kan wa, ìtẹ́nikẹ́ni ò sì ní ipá àtagbára àtàṣe láti lè tì wọ́n mọ́. Ìtẹ́ ayé kọ̀ọ̀kan ó sì mọ̀ kún fún àrà rere ọ̀tun lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe ká gbàgbé, òpin ayé ti dé, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ìpadàbọ̀ Jésù Kristi kò ní pẹ́ díẹ̀ mọ́. Kíyèsára rẹ kí Sátánì àtàríkà àti ìjọba òkùnkùn àti ohun ayé yìí kí wọ́n sì mú ọ ṣubú níwájú Ọlọ́run, àbí kúrò níwájú Ọlọ́run, àbí yàtọ̀ àbí yàtọ̀ sí láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, àbí láti sọ ìjọba ọ̀run nù ní orúkọ Jésù Kristi. Agbára, ọgbọ́n, ìmọ̀ ìjà àti ìmísí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti má lè bọ́ sínú páńpẹ́ ohunkóhun tí ń ṣe ti ayé àbí Sátánì àtàríkèrèkè láti ìjọba ọ̀run. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá mi mọ́, gbogbo ògo àti ọlá la dá padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rere, àrà rere ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo àní àwọn tí wọ́n kọ́ra wọn jọ níbi ní búburú lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé ìwọ ti kọlù láti mọ fọwọ́ ara wọn ṣera wọn, kí ayé tó àkótì mọ gbilẹ̀ fún rere láti mọ tàbí ògo aṣọ pé ṣé ògo ní forúkọ rẹ. Àní àtàwọn tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ tí wọ́n apanupọ̀ aṣọ pé ṣé ògo ní forúkọ rẹ. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣọ̀nà wa ní rere. Ayé wa ní ọ̀tun yóò máa pọ̀ fún rere, fún ìlérí ayọ̀, fún ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní kò ní wálé mọ́ láì àti láíláí. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run alààyè láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún Alókè.
Àmín, àmín, àmín àṣẹ.